Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Ìyá.
Tó a kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa jákèjádò. Ẹ wá plug fóònù fún mi jákèjádò. Cable yẹn dà? Ẹ mọ wá. A kí yín jákèjádò gbogbo ibikíbi tí ẹ bá wà, tẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. A ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, a dẹ̀ ti ń ṣàlàyé fún gbogbo èèyàn, tá a dẹ̀ mọ̀ pé gbogbo èèyàn náà ti ń fi ọkàn bá wa lọ, látàrí wípé a fẹ́ gba àlejò èèyàn kan. Èèyàn tá a dẹ̀ ń sọ yìí kì í ṣe èèyàn lásán. Nǹkan kan bẹ tí ẹ̀yin èèyàn ò kíyèsí nínú ikú tó pa Mohbad yìí. Ìtẹ̀mí rí ó yàtọ̀ sí nǹkan tẹ̀yin ń wò. Ìyàlẹ́nu kan ń bẹ tí ó jẹyọ. Ṣé ẹ mọ̀ pé Mohbad popular hip hop artist ni tó yí gbogbo àgbáyé mọ̀? Ṣùgbọ́n ìtẹ̀mí rí, ẹ̀yin ò rí o. Kí ni nǹkan tí mò ń rí ni wípé àdìtú Elédùmarè kan ń bẹ nínú ìṣẹ̀lẹ̀ ikú Mohbad yẹn. Àdìtú inú rẹ̀ gangan òun ni nǹkan tó ń ṣe èmi ní kàyéfì. Àdìtú tó wà nínú ikú tó pa Mohbad àti gbogbo justice tá à ń pariwo yẹn, òun ni wípé kápẹ́ńtà di celebrity. Kápẹ́ńtà ìyẹn mò ń rí fàásì bàbá Mohbad. Káti ẹ̀ ní Mohbad ń tiẹ̀, gbogbo èèyàn ló wulẹ̀ mọ́ òun tẹ́lẹ̀. Ṣùgbọ́n àdìtú tó wà nínú ọ̀rọ̀ yẹn ni pé ìgbà tí bàbá Mohbad ń kanlé, mi ò rò pé èèyàn kan lè rí wọn kó ló ń fẹ́ bá wọn ya fọ́tò. Mi ò rò pé wọ́n lè dúró sí junction ibi tán ti ń tàmàlà kẹ́nìkan ní bàbá Mohbad ẹ̀ka àsànsà bẹ́ẹ̀tì. Ọlọ́run tó máa ń mú rírí jáde nínú àìrí, ó sọ kápẹ́ńtà. Wọ́n ń ṣe fọ́níṣọ̀ tó ń ta àga àbí tó ń ṣe chair tó ń ta o. Ẹni tó bá jẹ́ tó ń ṣe fọ́níṣọ̀ tó bá tó ń ta, ìyẹn tiẹ̀ tó yàtọ̀. But kápẹ́ńtà tó mú hámà àti èso tó ń kanlé pampampam, Ọlọ́run wá tọ̀nà ẹ̀, ó di celebrity. Ìyẹn làdìtú tó wà nú ẹ̀. Now, ọ̀rọ̀ tá a wá fẹ́ sọ lénìí ni pé a kọ́kọ́ fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí rédíò tẹ́ ti ń gbọ́ wa. Ṣùgbọ́n kí n tó lọ kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí rédíò tẹ́ ń gbọ́ wa, ẹ jẹ́ ká lọ ṣèbà èṣù lápá kan. Tá a bá la fẹ́ ṣèbà èṣù lápá kan, òun ni àwọn blogger tó jẹ́ pé wọ́n máa padà yọ ọ̀bẹ àti àdá ti prógráàmù wa yìí, tí wọ́n máa kún sí wẹ́lẹ́wẹ́lẹ́ tó ní kálukú máa gé síbi tó wù ú pẹ̀lú oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ rí i pé ètò là ń ṣe lọ́wọ́ yìí. Tá a bá ti ń ṣètò ìtàn báyìí, àwọn blogger ó ti gé féwú féwú féwú, òǹkálukú ó ti yọ̀bẹ tì í. A kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń múra láti gbọ́ nǹkan tá a fẹ́ sọ, kẹ́ẹ̀dẹ̀ mọ́ bú wa lórí ẹ̀. A kí yín pé kú múra sílẹ̀. A mọ̀ pé kò sí nǹkan kan tí a lè sọ tẹ́yìn náà ò ní rí sọ. Mo sọ kinní kan jọ kan, mo ní bí bàbá Mohbad bá bẹ́ wù, tí wọ́n bọ́ ṣòkòtò, tí wọ́n bọ́ bàtà, tí wọ́n wá fẹsẹ̀ rìn láti bí ìdé Nàìjíríà pé káwọn èèyàn kan lè tẹ́ gbogbo èèyàn lọ́rùn, àwọn ayé sì máa bú wọn, wọ́n tún lè lóògùn ló fi kinní yẹn ṣe. Nítorí náà, Daddy Mohbad, ẹ súnmọ́ máikrófóònù yẹn, mo fẹ́ kẹ́ kí àwọn ará ilé káàbọ̀.
Ah, ẹ kúlé làǹkàrà lé o. Ẹ dẹ̀ kú ọ̀nà ní àǹkérò ọ̀nà.
Bẹ́ẹ̀ ni.
Àkọ́kọ́ mi rèé lórí QH Radio.
Live ní orílẹ̀-èdè Ghana.
Ẹ ti ń rí mi jákèjádò gbogbo àgbáyé.
Gbogbo àgbáyé, bẹ́ẹ̀ ni.
Wíwá síbí mi láti fi ẹ̀mí ìmoore wọn sà.
Láti fẹ̀mí ìmoore hàn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìyá wa dẹ̀ ti wà lórí rédíò bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Fún gudugudu méje àti ọ̀pọ̀lọpọ̀ yàyà tí àwọn ti QH Radio tí wọ́n ṣe.
Ẹ bá ń súnmọ́ kíní díẹ̀ sí.
Mo kí onílé, mo kí àlejò.
Ẹ ṣeun.
Mo rántí àwọn ọ̀rọ̀ kan tá a sọ ní ìgbà kan. Ọ̀rọ̀ wá kọ̀rọ̀. Mo wá sọ fún yín báyìí pé tá a bá sọ pé the best presenter.
Ẹ tún rántí ọ̀rọ̀ yẹn.
Ẹ̀mí mọ́ ló rán mi létí sìn. Wọ́n wá ní pé tó sì donate owó fún mi ní àkókò yẹn.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ wá ní Ṣebí ẹ̀ ń gbọ́ pé 100 million, mo ní kò sóhun tó jọ ọ́.
Ẹ sọ bẹ́ẹ̀.
Mo ní ẹ̀yin ni the best.
Tẹni owó tọ̀dọ̀ wa ń bí ló ga jù kọjá.
Ló ga jù.
Ẹ sọ bẹ́ẹ̀, àwọn ìyá wa wá dunnú sí yín.
Èmi ò mọ̀rọ̀ pa ni.
Wọ́n pàtẹ́wọ́ kọjá.
So gbogbo àwọn olólùfẹ́ mi ní QH Radio, gbogbo yín ni mo kí.
Àwọn ìyá wa pàtẹ́wọ́.
Gẹ́gẹ́ bí ohun tí ẹ ṣe, mo mọ̀ ọ́ lóore.
Ẹ ṣeun.
Inú mi dùn láti wà láàrin yín lénìí.
Ẹ ṣé gan ni.
So, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà ẹ wà pẹ̀lú mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan ni.
Ẹ̀yin Daddy Mohbad, kínní kan ni mo fẹ́ rán ilé tí bá a ṣe fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí. Mo fẹ́ kẹ́ ẹ rántí pé kò sí bẹ́ẹ̀ ṣe lè sá fún àwọn èèyàn tó, ẹ tún padà kọlù wọn bì kan. Ṣé rí bẹ́ẹ̀ ṣe wáyé, àwọn èèyàn ti dúró, gbogbo ọ̀rọ̀ ẹyọ kọ̀ọ̀kan tó ń jáde lẹ́nu yín wọ́n ń sọ, kò dẹ̀ sí nǹkan tó ń sọ ń bẹ̀ ju mistake lọ.
Bẹ́ẹ̀ni.
Now, mo wá fẹ́ kẹ́ ẹ fi kinní kan sọ́kàn, kò sí bẹ́ẹ̀ ṣe lè sá fún wọn tó, ẹ padà tó kọlù wọn náà ni. Saheed Òṣùpá sọ̀rọ̀ kan, ó ní téèyàn bá léèyàn fẹ́ tẹ́ aráyé lọ́rùn, àìtẹ́ wọn lọ́rùn náà ni ó padà tó gbẹ̀yìn.
Ló padà Tún gbẹ̀yìn. Kò sí lọ́nbẹ̀.
Ẹ máa sọ pé ẹ fẹ́ tẹ́ aráyé lọ́rùn ni o, ṣùgbọ́n àìtẹ́ wọn lọ́rùn náà ló máa padà tó gbẹ̀yìn ẹ̀. Now, mo fẹ́ kẹ́ ẹ sọ gbogbo tó bá wà lọ́kàn yín bó bá ṣe wà ń bẹ̀. Ẹ má rò pé má jẹ́ nsọ eléyìí ká má bàa sọ pé bẹ́ẹ̀ tó sọ wọn á pàpà sọ pé. So mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká feel free láti jẹ́ pé gbogbo ètò bá bí ọ̀rọ̀ bá ṣe rí lọ́kàn yín gẹ́lẹ́, òun náà ni kẹ́ ẹ ṣe sọ jáde.
Ẹ ṣe gan ni. Ẹ mélòó la fẹ́ kà nínú eyín Adípèlé, ṣùgbọ́n màá kàn mú díẹ̀ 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 nínú àwọn ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ti yí.
Ẹ mú díẹ̀ díẹ̀ Tán ti yí.
Mo gbọ́ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé ó kọ mí lóminú.
Ó ti tán, ẹ wá jẹ́ ń bẹ̀rẹ̀ látòrí ìntókàn. Ìntókàn yẹn gangan wà ní nǹkan tó jẹ́ pé ó wá mì gbòòrò títì. Wọ́n lẹ́yìn àtìyá Mohbad, wọ́n lẹ́ẹ̀ tún ti ń tẹ invitation pé fẹ́ ṣègbéyàwó. Wọ́n ní fúnra ara yín lè fẹnu ara yín sọ wípé nítorí pé ẹ ti promise Mohbad pé Mohbad ní kẹ́yìn àtìyá àwọn fẹ́ra yín padà. Wọ́n lẹ́ wá promise Mohbad ńgbà yẹn pé ẹ fẹ́ ìyá rẹ̀ ìyún nígbà tó wà láyé. Wọ́n nígbà tí Mohbad tó wá lọ tán pẹ̀lú bí àǹtí Bọ́sẹ̀ lèmi mọ́ pé ìyàwó yín, àǹtí Bọ́sẹ̀ lèmi mọ́ pé ìyàwó yín. Wọ́n wá ní pẹ̀lú gbogbo nǹkan tá àǹtí Bọ́sẹ̀ ti fojú ti yín rí. Àsìkò kan la gbọ́ tí àǹtí Bọ́sẹ̀ tá a mọ̀ sí ìyá Mohbad, àsìkò kan náà sọ pé ẹ̀yin lè rán Prime Boy pé kó lọ́ọ́ fi ọ̀bẹ gún Mohbad pa.
Ẹ̀kọ́ ìgbàgbé sọ.
Ìkànnì yẹn, ẹnu wọn báyìí náà fi sọ. Ẹ̀ẹ̀kejì, wọ́n tún sọ fún wa wípé tí àwọn bá fẹ́ mú yín, àǹtí Bọ́sẹ̀ ní ẹ̀ yàtọ̀ sí tíkì lọ́wọ́ àwọn, wípé àwọn mọ tán fi lè mú yín bígbà téèyàn má díẹ̀.
Ọlọ́run má fi wọ́n fàyè mú.
Àmì wọ́n wá ní pẹ̀lú gbogbo nǹkan tí àǹtí Bọ́sẹ̀ sọ yìí, ẹ̀yin Daddy Mohbad, kí wàá ní nǹkan tẹ́ ẹ wá tó rí tó fi jẹ́ pé ẹ láàyè wà láti tó fẹ́ ìyá Mohbad padà? Ìdí tán ìyá wa fi ní kí n ránṣẹ́ sí yín nìyẹn. Ìyẹn gan-an lọ́jọ́ ẹ̀ jẹ́ kókó.
Ẹ ṣe gan.
Ẹ jẹ́ akọ́mu láti bẹ̀.
Ẹ ṣe gan. Ẹ kú àfiyèsí. Kò ń ṣe ohun tí ó dùn mọ́ èmi láti máa sọ̀rọ̀ ya Mohbad lórí ètò báyìí, torí pé ohun tó kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀n ni pé ikú tó pa Mohbad àti ọmọ tó ń gbé lọ́wọ́, ta ló ní? Ìbéèrè méjì yẹn ó ṣe kókó, ṣùgbọ́n torí pé ẹ̀yin olólùfẹ́ mi, àwọn ọ̀rọ̀ tí mo ní mo gbọ́ náà ní obìnrin kan lóun gbóhùn mi, òun gọ́gùn fún pàtó, òun gọ́gùn fún, òun lọ yàgbẹ́ lẹ́ẹ̀mẹ́ta.
Lórí rédíò wa yìí.
Lórí QH Radio yìí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní pé ó pẹ̀lú nǹkan tó mú kí n ta mọ́ra pé
Ìyá wa wọ́n fẹ́ máa sunkún.
Máa débi ṣé ní àgbékalẹ̀ àti ọ̀rọ̀ yẹn kò yí ọ̀pọ̀lọpọ̀. Tí Yorùbá bá sọ pé ó kó ọmọ ńlẹ̀, pé ìyá àwọn ọmọ yìí kó ọmọ ńlẹ̀, àwọn tó yé tí ò yí ọ̀rọ̀ yẹn yé, wọ́n mọ ìtumọ̀ ọ̀rọ̀ yẹn. Àwọn tó bá mọ irú ìtumọ̀ ọ̀rọ̀ yẹn, ó yẹ kán mọ irú ìhà wo ni irú bàbá bẹ́ẹ̀ máa kọ sírú obìnrin bẹ́ẹ̀. Now, èmi ń pẹ́ lọ́rọ̀ tẹ́lẹ̀ ni.
Ẹ̀ ń pẹ́ lọ́rọ̀ tẹ́lẹ̀ ni.
Ní àwọn nǹkan tí mo wá ń rí, òun òye tí mo rí àti record tó ti ṣe, á jẹ́ kí n tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ díẹ̀.
Ó dàbí pé ó máa fẹ́ better o.
Lórí ọ̀rọ̀ ya Mohbad.
Ṣé lóòótọ́ ni pé ẹ kódà kan lẹ̀ ti gbalé fún wọn?
Alhaji, èyí tí mo fẹ́ kọ́kọ́ yé yín ni wípé ṣé àmọ́ kó mo níyàwó ńlé.
Àwọn kan lẹ̀ ti gbalé fún wọn. Mo mọ̀ ìyá wọn ló ó ní ìyá kínní kan tó wọ́n popular báyìí, ó tó máa tẹ̀lé. Ẹ wo ìyàwó yín yẹn dáadáa ni ẹ o, torí ẹ máa tẹ̀lé káàkiri gbogbo bí ẹ bá lọ, gbogbo yẹn mọ̀ pé níyàwó ńlé.
Ẹ má lọ mọ́mù ló mú sà. Ìyàwó mi kọ́ ni.
Akọ́ni máa tẹ̀lé káàkiri.
Ìyàwó mi kọ́ ni.
Anyway, àbọ̀ àbá nìyẹn.
So
ṣùgbọ́n àmọ̀ pé níyàwó ńlé.
Mo níyàwó ńlé.
Tí ìyàwó bá tún wá wù mí fẹ́, tí àyè ẹ̀ bá yọ, kì í ṣe ìyá Mohbad.
Tó bá wù ẹ gbọ́ o, ẹ̀yin èèyàn, ẹ gbọ́, bẹ́ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ kọ̀ọ̀kan ká tó bu yín, màá bá yín ṣàlàyé fún wọn. Wọn láwọn fẹ́ fẹ́ yàwó o. Tí wọ́n ń sọ ni pé tí ó bá tiẹ̀ jẹ́ pé à ń tiẹ̀ wá, wọn láwọn fẹ́ fẹ́, torí a máa ṣọ́ra fún yín lásìkò yìí. Wọ́n ní tó bá tiẹ̀ wá jẹ́ pé à ń tiẹ̀ wá fẹ́ fẹ́ kan sí.
Mo tún fẹ́ fẹ́ kan sí. Ẹ ò kì í ṣe ìyá Mohbad.
Kì í ṣe ìyá Mohbad.
Kì í ṣe ìyá Mohbad.
Bọ̀ wọ́n lẹ́lẹ́ fẹ́ fẹ́ wọn.
Torí pé ó kó ọmọ ẹ̀ ńlẹ̀ tán. Mo pa òwe yẹn pé ẹni tó kó ọmọ ẹ̀ ńlẹ̀ tán kọ́ padà lọ gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa. Irú ìhà wo ló yẹ ká kọ sí? Mo wá sọ pé tó bá ṣípá, ṣé ọmọ tó ti kó ńlẹ̀ látìgbà tí Mohbad ti kú, èmi gbà pé ó kó mẹ́tẹ̀ẹ̀ta ńlẹ̀. Ìbùkún tó jẹ́ àkọ́bí mi kò bá mi sọ̀rọ̀. Èyí tó jẹ́ ìkẹta,
Àbíkán ìyẹn ohun tí àárín yẹn méjèèjì.
àdúrà náà ó pakún sí mi.
Òun náà bá yín sọ̀rọ̀.
Kò dọ́dọ̀ mi. Now, irú obìnrin yẹn, irú èèyàn wo la lè fi wé nínú ayé? Ìyá Mohbad àṣìfẹ́ ìyàwó ni.
Ó ti dé. Ah, ẹ súnmọ́ kí ni dáadáa ń bọ̀, ń bọ̀, dáàdì Mohbad.
Ọlọ́run.
Kíni?
Ṣé rí àwọn ìbéèrè kan wà Àwọn ìbéèrè kan wà tí màá fẹ́ kán béèrè lọ́wọ́ Abọ́sẹ̀dé, bóyá abiyamọ ni.
Ẹ bá ń jókòó dáadáa.
Wọ́n ń pe ìránṣẹ́ kìnìún kan ní Ṣadé, àbúrò ẹ̀ ni.
Ẹ ní àṣìfẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, ìyá Mohbad àṣìfẹ́ ni fún mi.
Làǹtí Bọ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ wá wo àbúrò ẹ̀ yẹn, wọ́n pè ní Ṣadé.
Bẹ́ẹ̀ ni, gbogbo wa mọ̀ Ṣadé tó lóun rẹ́jẹ̀, òun náà lóun rẹ́jẹ̀.
Tó lóun tí ò tún rẹ́jẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni, kò rẹ́jẹ̀ mọ́ létà. Ó tiẹ̀ àǹtí yẹn dẹ̀ ti sọ̀rọ̀ dáadáa gbà yẹn.
Ó sọ̀rọ̀ kan Ó sọ̀rọ̀ Onílàákàyè tó tayọ nú ẹbí wọn nìyẹn.
Wọ́n bá tó láwọn ò tó rẹ́jẹ̀ mọ́. Yéé, àǹtí yẹn fọ́nbù torí wọ́n ti láwọn rẹ́jẹ̀. Wọ́n ní Wùmí sọ fẹ́ ní bàbá Mohbad parọ́ aṣọ ẹ̀jẹ̀ yẹn.
Ẹ wá gbọ́. Tó ń rí pé báwo lè jẹ́ ṣe pọ̀ báyìí.
Bọ̀ létà làwọn náà tún ní àwọn ò tó rẹ́jẹ̀ mọ́.
Ẹ wá gbọ́ ohun kékeré kan tí àǹtí yẹn ṣe. Nígbà tí mò ń tún àwọn ọmọ mi síléèwé, màá máa gbìyànjú pé ẹ lọ kí grandpa yín, ìyẹn bàbá ìyá ìyàwó. Torí pé obìnrin kan náà ló ṣàbí fún mi, torí pé ìyá wọn ti rìn lọ, ó ti lọ lé ọkọ mi. Ṣadé yẹn wá ṣe nǹkan kan jọ kan. Ẹ bí pé kí ni?
Bẹ́ẹ̀ ni.
Ó wá lọ ra pot oníga tó lè gbóúnjẹ èèyàn mẹ́ta. Ó ní, "Ìbùkún, àwa náà fẹ́ lè ràn ẹ́ lọ́wọ́ tó bá ń lọ school, kó gbé dání."
Ìyẹn nígbà tó fẹ́ lọ school.
Ọlọ́run ọba Elédùmarè, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ kọ̀rọ̀ ni mo fi ń sọ. Nǹkan ṣoṣo tí àwọn ọmọ mi jẹ wọ́n nínú ẹbí wọn nìyẹn.
Òun ni pot tí a fi ń gbé ọbẹ̀ kaná.
Òun ni Tí wọ́n fi ń gbé ọbẹ̀ kaná. Oore ló ṣe o. So ó wá present ẹ pé ìwọ náà gbé dání tó bá ń lọ léwe. Ìyá ò rọ́wọ́ yọ. Ṣé ìyá Mohbad bó tajà, ó ń ṣọ́ọ̀tì ni?
Ah,
Ah, ẹ̀mí ẹ̀dìyẹ wà nínú ayé ẹ̀, ó máa ń tún nǹkan ká ni. Ìgbà tí bàbá ẹ̀ kú, aṣọ Ṣadé ló wọ̀.
Aṣọ àǹtí Ṣadé làǹtí Bọ́sẹ̀ wọ̀.
Aṣọ Ṣadé tó sọ̀rọ̀ bẹ́ẹ̀, òun náà gbé sí lọ́rùn tó fi jó. Kò jẹ́ nǹkan kan nínú ayé.
Ẹ wọ́n wá lẹ fẹ́ fi ẹ padà.
Ṣe rí àwọn làákàyè tí ò sí lórí ẹ̀? Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, à ń pé ọ̀rọ̀ sọ tẹ́lẹ̀ ni mo sọ pé àwa fẹ́ tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ báyìí.
Tọrẹ ẹlẹ́yìn Ẹni kì í wu ẹ̀yin kẹ́ ẹ máa sọ̀rọ̀ wọn tẹ́lẹ̀.
Ó lè mẹ́pọ̀ òun ò jẹ́ nǹkan kan. Mi ò fẹ́ sọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀ àtọ̀, ṣùgbọ́n iyán 20 ọdún a máa jóni lọ́wọ́ fẹ́lifẹ́li.
Ọfọ àdàbí pé ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadì báyìí.
Òun náà mo sọ fún yín pé iyán 20 ọdún a máa jóni lọ́wọ́. Ó níbi tí mò ń gbé tẹ́lẹ̀, èmi gbé nọ́mbà 29, nọ́mbà 27 ni mo gba ṣọ́ọ̀bù funfun kó máa ṣiṣẹ́.
Bí ilé kẹta síra wọn náà ni.
Ilé kejì. Ẹ̀mí pé nọ́mbà kan máa ń fora wọn, ilé kejì. Ibẹ̀ náà lòun náà ti lọ ṣàṣemáṣe. Ṣé bá wá wo ọ̀rọ̀ Mohbad yìí, á wá dàbí pé Ọlọ́run owú tó jẹ tó wá ja owú yẹn, ó tún wá lọ sí tó ìyàwó Mohbad náà dirú ìyá ẹ̀.
But ìyá Mohbad wá lé àwọn òṣàṣemọ́sẹ̀ pẹ̀lú ọkùnrin kankan, wọ́n lè parọ́ mọ́ àwọn ni.
Ẹ wò Aláàjì, Ẹ kíyèsí ọ̀rọ̀ mi láti bẹ̀rẹ̀.
Wọ́n láwọn òṣàṣemọ́sẹ̀ kankan.
Wọ́n pè ránṣẹ́ kan ní Túndé tọ́nà ló ń ṣe, ilé kejì ló ń gbé, mí ní sọ ju yẹn lọ, nọ́mbà 27 Àlàáfíà Street ní Ṣàṣà, ibẹ̀ ni mo gbé. Gbogbo àdúgbò ọmọ orúyàn tó jẹ́ ẹ̀.
Tí ìyá Mohbad jẹ́.
Tí ò bá sì ti àánú Ọlọ́run, ṣé bígbà tí mo fi sílẹ̀ ni mo ra rẹ̀ tí mo kọ́lé. Ọkọ tó lọ fẹ́ ẹgbọ́, ọkọ tó lọ fẹ́ babaláwo, tó lọ fẹ́ wòlíì, ó ti nílẹ̀ tẹ́lẹ̀.
Ah, ìgbà tẹ́ ẹ jọ wà.
Ní ìgbà tó fẹ́ ya Mohbad, ó tà á ni. Ọkọ ẹ̀ ò ṣe é mú jáde. Ẹ jẹ́ kó mọ́kọ ẹ̀ wá kájọ ríra wa báyìí, kó náà sọ pé èèyàn lòun. Ẹni tó bá fẹ́ ya Mohbad, tí ẹ bá tí ẹ máa bàjẹ́ ni. Ẹ sọ fún òbí ṣẹ́rí ọkùnrin tó fẹ́ ya Mohbad yẹn, àìkíyèsára ẹ̀ ó máa jẹ́ kó kú tìrantìran. Ó rò pé òun rówó lọ́wọ́ ẹ̀ ń sìn, torí pé irú ẹ̀mí tó ń gbé lára ẹ̀, ẹ̀mí bí ni. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀.
Ṣé ẹ fẹ́ fẹ́ ìyá Mohbad àbẹ́ ẹ fẹ́?
Kò sóhun tó jọ. Òun mo sọ fún yín náà pé mo níyàwó sílé. So tí n bá tiẹ̀ wá fẹ́ ṣojú kòkòrò.
Ok, ká bẹ́ẹ̀ ni mo like language yẹn.
Tí n bá fẹ́ ṣojú kòkòrò pé ó ti mí ìwà wù mí, kì í ṣe ìyá Mohbad. À ń pẹ́ ọ̀rọ̀ sọ tẹ́lẹ̀ ni.
Ẹ̀ ń pẹ́ ọ̀rọ̀ sọ.
Tí ẹni tó kó ọmọ ẹ̀ kúrò ńlẹ̀, ó kó ọmọ tó bí fún mi, ó kó kúrò ńlẹ̀.
Ìkà ní ènìyàn.
So kí àwọn èèyàn tó ń gbọ́ yín jákèjádò gbogbo àgbáńlá ayé kan lọ fọkàn balẹ̀.
Kán lọ fọkàn balẹ̀. Tó bá gbọ́ pé wọ́n nà mí níta, ó yẹ kán béèrè pé abáwo lè ṣe ṣe sà. Èmi kọ́.
Kí gbogbo àwọn èèyàn fọkàn balẹ̀ pé ẹ fẹ́ ya Mohbad.
Kán lọ fọkàn balẹ̀. Ẹ rí wọ́n wọ̀n rárá ẹ ní kì í ṣe tíyàn bá gbélé. Ó ní ọkọ òun ní kí kó lọ gún ọmọ òun pa, kó máa sá lọ torí pé mò ń fẹ́ ya
Ẹ ṣùgbọ́n ìta tiẹ̀ ń sọdún o, ìta ń sọdún o, ṣé lóòótọ́ lẹ ní kí Prime Boy lọ gún Mohbad ni?
Prime Boy. Kò sóhun tó jọ bẹ́ẹ̀.
Kò sóhun tó jọ.
Ẹ jọ, ọmọ tèmi.
Bẹ́ẹ̀ ni.
Màá ní kíyàn kan lọ gún máa sá lọ torí pé mò ń fẹ́ ya tiẹ̀.
Torí ìyá Mohbad ló dá wọn lójú pé ẹ̀yin lẹ rán Prime Boy. Wọ́n ní kódà kò síbi táwọn wọ́n náà fọlọ́ ń búra lórí ọ̀rọ̀.
Ìyẹn mo sọ pé wọ́n ran wọ̀n ara ẹ̀ àti ẹ̀mí adìyẹ ara ẹ̀ kò lè jẹ́ kó ṣe rere láyé, àdàbí tó bá kú mo purọ́ mọ́.
So kí gbogbo àwọn ìyá tí wọ́n lè sùn Kì í ṣe pé ẹ fẹ́ fẹ́ ya Mohbad.
Kán fọkàn balẹ̀, kán fọkàn balẹ̀. Gbogbo eléyìí tí mò ń sọ, mò ń pè ọ̀rọ̀ sọ fún tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n mo rí wípé ẹni ilẹ̀ ni tó bá tẹ́ni fún á padà jábọ́. Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀yin èèyàn, a ti bẹ̀rẹ̀ níbi tẹ́ ẹ fi a ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká sáré kí gbogbo àwọn family wa, torí tá a bá dórí rédíò, a máa ń kí gbogbo àwọn fans wa tó bá jẹ́ pé wọ́n ń gbọ́ wa lọ́wọ́ ní time tá à ń ṣètò yẹn. Tó ẹ̀yin aráalé, a kí yín o wípé ẹ káàbọ̀ sórí ètò. Grandma Adébísí, a kí yín káàbọ̀ láti Chicago, pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà ní a kí yèyé mẹ́ṣọ́ ti QH Radio, pé àwọn náà káàbọ̀ láti Amẹ́ríkà. Bákan náà, àwa kí Mrs Susan Ogunaike láti California, pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Ọmọ jagun, a kí yín káàbọ̀ láti Libya, pé káàbọ̀ sórí ètò. Ah, àwọn ará Kòròdú yín rè, wọ́n tẹ̀lé yín débi, àti Tóyọ̀ láti Kòròdú, àti Kòròdú gan tó tẹ̀lé yín débi.
Ẹ ṣé gan ni o.
Ẹ káàbọ̀ sí orí ètò, àti Tóyọ̀. Bákan náà la kí ọlọ́wọ́ bọ́tìnì tiwa, ẹnjìnìà Akínọlá, àwọn wà lábújá ń tiwọn. Alógun mọ́fìsìkà, ẹkùn ọkọ̀ àǹtí Kúdí, a kí pé ẹ káàbọ̀ sórí ètò. Àwa kí grandma àfin ẹ, grandma wa dáadáa láti Amẹ́ríkà, ẹ káàbọ̀. Bákan náà la kí ambassador káàbọ̀ láti South Africa, kí wọ́n káàbọ̀ sórí ètò. Àwa kí Mr Rafiu Ismaila láti China, pé wọ́n káàbọ̀ sórí ètò. Ẹ wọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀, àwọn ti ga ẹnu sí orí rédíò pé so àwọn ti wà ní sẹpẹ́ o. Grandma Ọláníyan láti Amẹ́ríkà bákan náà, ẹ káàbọ̀ sórí ètò. Mr Shina Ọlá láti Chicago, a kí pé ẹ káàbọ̀ sórí ètò. Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà la kí Mr Bashir láti Belgium wípé ẹ káàbọ̀ sí orí ètò. A kí Ambassador Májìóbàjẹ́ Agbọ̀rọ̀dùn, grandma wa láti Amẹ́ríkà. A kí Alájà Animashaun láti United Kingdom, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ayé kò tọ́ láti Nàìjíríà lẹ́kọ̀ọ́, ẹ káàbọ̀ sórí ètò. Adẹ̀kí Alájà Àṣàbí Ṣadọ́là láti Amẹ́ríkà, ibẹ̀ làwọn náà wà, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Akí Mr Muritala Bello láti inú Ghana ń bí, ibẹ̀ làwọn ti ń gbọ́ wa. Àwa kí grandma láti California pé àwọn náà káàbọ̀ sórí ètò yìí. Àwa kí ìyálọ́jà wa láti Republic of Ireland, Mrs Taiwo, ìyálọ́jà QH Radio láti Republic of Ireland, ẹ káàbọ̀. Akí great grandma láti UK, mọ̀mọ́, ẹ káàbọ̀ sí orí ètò máa o. Bákan náà la kí Mr Sharp Sharp láti London pé wọ́n káàbọ̀ sí orí ètò. Mrs Margaret Agboola, a kí wọn káàbọ̀ láti United Kingdom. Bákan náà la kí Alájà Taiwo Ikújẹyọ, Mrs Taiwo Ikújẹyọ láti Amẹ́ríkà, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. A dẹ̀ kí Alájà Afusa àti ìyá àwọn boys láti Amẹ́ríkà pé wọ́n káàbọ̀ sí orí ètò. Mrs Adéyínká láti London, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ká wá padà sí ọ̀dọ̀ Mrs Monique Akínpẹ̀lú. Mrs Monique Akínpẹ̀lú, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Orí ọwọ́ yẹn òun láwàá gbà lọ sí ọ̀dọ̀ Mrs Abimbola, Yèyé Atáyéṣe QH Radio láti Amẹ́ríkà, ibẹ̀ làwọn náà wà. Mọ̀mọ́ yányán, a kí yín o. Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi, a kí wọn káàbọ̀ láti UK pé wọ́n káàbọ̀. Òǹkálùkù ń farabalẹ̀ ń darapọ̀ mọ́ wa bí a ṣe wà lórí ètò. Adẹ̀kí Mr Ọlá náà káàbọ̀ láti Houston, Texas. Mr Ọlá, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ká wá padà sí ọ̀dọ̀ ìyá ẹgbẹ́ wa, Lọ́lí Mama, matron wa ní QH Radio, ìyá ẹgbẹ́ QH Radio, Lọ́lí Mama Pop, Lọ́lí Pop Mama, Lọ́lí everything Mama. Akí Lọ́lí Mama ipe ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ah, Daddy Mohbad, ẹ mọ̀ pé tí èèyàn bá mú ẹyin dání, a máa yọ tinú ẹ̀jẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni. Mo fẹ́ ká sún lọ sí, ẹ bá sún microphone yẹn díẹ̀, mo fẹ́ ká sún lọ sí abala kejì lórí ètò.
Mi ò tí ì parí ọ̀rọ̀ ya Mohbad o.
Ah, ẹ sì tó wà lórí ẹ̀.
Torí
A kí Mrs Tèmítọ́pẹ́ Àgùdà látẹ̀kọ́ pé ẹ káàbọ̀ sórí ètò. Ẹlẹ́ẹ̀ ti parí ọ̀rọ̀ wọn.
Ṣe rí, àwọn ìgbésẹ̀ kan wà tí àbúrò mi tó wà lamẹ́ríkà gbé nígbà tí Mohbad kú.
Àbúrò yín tó ìyẹn Mr.
Famuyiwa.
Mr Famuyiwa, ok.
Gbìyànjú, bí mo ṣe ń bínú ló ń rọ̀ mí. Ó wá ní ká lọ gba hòtẹ́ẹ̀lì kan, kí n pè ya Mohbad, kí n pe àwọn méjì tó kù, ká jọ ṣe mítì papọ̀.
Ìyá Mohbad, ẹ̀yin, Àdúrà,
Èmi, Ìbùkún àti Àdúrà. Ká jẹ́ Ó lóun á sanwó hòtẹ́ẹ̀lì yẹn, even ó ti send owó yẹn sí mi.
Ẹ jẹ́ mẹ́rin.
Wọ́n á ní kí n lọ gbà á, kí n pe àwọn ọmọ yẹn jọ, ká jọ ṣe mítì, ká jọ sọ̀rọ̀ pọ̀ wípé àwa ni pillar
tó jẹ́ kókó tó tọmọ ìsúnmọ́ jù.
kókó À lè béè lọ́wọ́ Àdúrà ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀. Now, mo wá gbé ìgbésẹ̀ yẹn. Ibo la máa gba hòtẹ́ẹ̀lì sí o? Ló bá tàn mí wá ní Yànàpájà. Tó bá pé Yànàpájà ni láti Kòròdú.
Ìyálọ́jà wa, bóyá wọ́n ṣe ẹ̀ wọlé ni, àti kí yín tẹ́lẹ̀. A kí Mrs Taiwo láti Republic of Ireland, ìyálọ́jà QH Radio. A kí yín káàbọ̀ láti Republic of Ireland, Mrs Taiwo, ẹ káàbọ̀ mà. Mo ń gbádùn yín sà.
Èmi náà bá yín kí wọn.
Ẹ bá ń súnmọ́ bí díẹ̀ sí.
Bó ṣe wá sọ pé ká lọ gba hòtẹ́ẹ̀lì yẹn sí Yànàpájà. Òun dẹ̀ ṣe máa sọ fáwọn ẹbí òun, n tó bá sọ ló máa jẹ́ kí n gbọ́.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ìyá Mohbad ló sọ yẹn. Torí àbúrò mi yẹn gbìyànjú pé a gbọ́dọ̀ ní meeting together gẹ́gẹ́ bí ẹbí kan.
Á dàbí pé ìyá tó bí Mohbad, bàbá ẹ̀, àbúrò rẹ̀, àtẹ̀gbẹ́ ẹ̀, àwọn tó súnmọ́ jù náà nìyẹn, òótọ́ sì ni.
Ó tán. Bàbá gbéṣẹ́ lé ìyá Mohbad lọ́wọ́. Àdúrà ń sùn lọ́wọ́ o. Wọ́n ṣe pé lẹ́ẹ̀kan yẹn, ó ṣe ẹ̀sùn ni. Ọmọ 21 years pè bàbá tó ti wọ 55 ń pè é, wọ́n ló ń sùn lọ́wọ́.
Lásìkò tẹ́gbẹ́ ẹ̀ kú.
Ààrẹ ń pè ẹ́, olóhùn dífá.
Kò sí nǹkan kan yẹ kó rí bẹ́ẹ̀.
Ó avoid, kò jẹ́ kí ọmọ yẹn kó bá àbúrò mi yẹn sọ̀rọ̀.
Ìyẹn Mr Muyiwa.
Kì í ṣèmi nìkan kọ́ ló block títí títí ààrí mítì yẹn ṣe. Wọ́n mọ ohun tí wọ́n ń bò ó. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi délé sa o lórí ọ̀rọ̀ ìyá Mohbad. Ẹ wá wo lẹ́gẹ́lẹ́gẹ́ kan tó ń ṣọ́ wọn, èyí tí wọ́n pè ní King White.
Ah, ọ̀rọ̀ King White yẹn.
Èmi sì ń wò pé màá pe Ààrẹ Ọ̀nà Kakanfò lórí issue yìí.
Mo ń padà rán yín létí.
Torí pé No, ṣé ní àkókò ìgbà tí ó bá yẹ kíyàn ṣe ló yẹ kíyàn ṣe lórí ọ̀rọ̀ yìí. Mi ò fi ṣọ́ ọmọ mi.
Ìyẹn ta lẹ́ ń sọ yẹn?
King White.
King White, ṣé bá tó mọ́ wa gbádá tẹ̀lé wọn báyìí?
Tó máa wọ agbádá tẹ̀lé wọn yẹn, mi mọ̀ bóyá fẹ́ lọ ṣèkó mọ́ ni.
No, ó dàbí pé nǹkan ní family ìyá Mohbad ni o.
Irọ́ Mi ò mọ̀ rí o, mi ò dé mẹ́ni tó ránṣẹ́ o, mi mẹ́ni tó gbéṣẹ́ fún o.
Ẹ mọ̀ King White pẹ̀lú ìyá Mohbad tẹ́lẹ̀?
Mi mẹ́ni tó gbéṣẹ́ fún Ọlọ́run.
Àní ṣé ńgbà tẹ̀ ń fẹ́ra yín pẹ̀lú ìyá Mohbad, ẹ má bínú sà, ṣé ìgbà tẹ̀ ẹjọ́ ń fẹ́ra yín, kò ń ṣe pé King White jẹ́ bíi family fún ìyá Mohbad?
Oh, God. Alhaji.
Yes sir.
Mi ò rí rí. Ìgbà tó mọ ikú yìí ló yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọlé. Ó narrate àwọn ọ̀rọ̀ kan tó múnú bí mi pé àdúrà pé bàbá ẹ̀ wá block ẹ̀, kò ní dáa fún fọ́rọ̀ tó sọ yẹn.
Ok, King White ní àdúrà pé yín.
Ó sọ bẹ́ẹ̀ ó ní ó pè mí.
Ẹ wá block.
Ó ní ó tún kí mi nínú ọdún yìí, ẹ̀yin náà máa wò ó.
Ah, ah. Ọlọ́mọdé arógun akúrọ́ mọ́ ní tako ni.
Mo dẹ̀ sọ pé ọmọ yìí yóò pè mí ẹ̀ ti kú.
Láti ìgbà tẹ́gbẹ́ ti Torí tẹ̀ ń tẹnu mọ́ tí gbogbo ayé ń gbọ́ nìyẹn, nǹkan tẹ̀ ń tẹnu mọ́.
Ẹ wo nǹkan tó frame tó dẹ̀ àwọn ayédè ń wò pé bóyá bàbá ẹ̀ ní ò gbé call ẹ̀. Ọmọ tí mo bí tán sì sọ pé èmi mo bí tán tí ìwọ bàbá mi fún, ó pè mí, mo ní kó lọ bá lọ́ọ̀yà mi tí mo fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Tó ti dé. Ok, ìgbà tó ti dé yẹn.
So irú iṣẹ́ tó ń ṣe láàrin ẹbí mi kò yé mi.
Wá ń bọ̀.
Tí nǹkan bá ṣe àdúrà, ẹ jẹ́ mọ̀ pé King White máa mú.
Ẹ fún àṣejù
Ẹ wá farabalẹ̀ kẹ́ gbọ́rọ̀ sà. Ẹni tó pa Mohbad, ó lè pa àdúrà.
Ẹni tó pa Mohbad.
Ó lè pa á. Secret ń bẹ lọ́wọ́ àdúrà tó ń jẹ́ ó sọ̀rọ̀.
Daddy Mohbad, ẹ dákun, ẹ fún mi ṣẹ́jú kan, ń bọ̀. Mo rí pé ọ̀rọ̀ ń gbénu yín, ọ̀rọ̀ ń gbénu yín.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea.
Gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 11 and tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Àbújá, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì. 34 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà ni ẹgbọ́n yẹn. Daddy Mohbad, ẹ bá ń dá kínní yẹn padà sí, ẹ bá ń dá kínní yẹn padà sí tí kó wà létí torí pé ọ̀rọ̀ tó wà nílé.
Mo fẹ́ fi àkókò yìí kí n bẹ bàbá wa ọ̀nà Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá.
Ń bọ̀ sà, ẹlẹ́fẹ́ fi àsìkò yìí, ẹ fẹ́ fi bẹ Ààrẹ Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá.
Ààrẹ Gani Adams, Nípa arákùnrin tí wọ́n ń pè ní Ibrahim Damilare Kọ́lé Oṣó, tí gbogbo èèyàn mọ̀ sí King White, kó dẹ̀yìn lẹ́yìn ọmọ mi.
Ṣé family Ààrẹ Gani Adams
ni? Mi ò mọ̀, ṣùgbọ́n à ń gbà tí èmi ti gbọ́ pé OPC ni.
Ok, so OPC ni King White?
Wà, OPC ni.
Ẹ mọ̀ pé OPC ni King White.
Mo ti gbọ́ pé OPC ni, so mi wàá mẹ́ni tó yàn án ti ọmọ mi.
Sóun ló ń sọ àdúrà káàkiri ni?
Òun ló ń tẹ̀lé, bó fẹ́ lọ tọ̀ ọ́ tẹ̀lé.
Ṣé ìṣẹ̀ tí ló fún ṣé ìṣẹ̀ tí ló fún ìyàwó yín mọ́tò kan báyìí?
Òun ló ń gbẹnu sọ. Ẹ ah, àdá fún yín.
Tọ́ra mo gbọ́ pé wọ́n ní King White lẹ́ni tó fún ìyàwó yín mọ́tò.
tó fún ní Mọ́tò tó fún mọ́tò, òun fẹsẹ̀ rìn ní ọbẹ̀ tó fún ìyàwó mi mọ́tò. Ẹ ṣé o, ẹ ṣé o, iná ò ní tọ́wọ́ yín o, torí mi rí mọ́tò ń di yín rí o.
So ẹ wá lè ránṣẹ́ sí Ààrẹ Gani Adams pé kán dákun.
Bẹ́ẹ̀ ni sà. Kán jọ. Kán bá mi pe àkíyèsí.
Ẹ̀bẹ̀lẹ̀bẹ̀ wọn. King White.
King White, wọ́n ní OPC ni, mo gbọ́ bẹ́ẹ̀ ni. Kán jọ, kán bá mi pè é sí àkíyèsí.
Lẹ́sìn wá rò pé kẹ́ kúkú bá ẹni tó jẹ́ olórí OPC sọ̀rọ̀.
Nígbà tí ọmọ mi kú, àbúrò tán bí tẹ̀lé wà nílé, mi ò gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀.
Ó dẹ̀ yẹ ká gbọ́rọ̀ lẹ́nu àdúrà. Àdúrà ni the right person.
Ó wá yí àwọn ọ̀rọ̀, ó ní ẹ báwo ni bàbá ò sì lè ránṣẹ́ sọ́mọ ẹ ti pé bàbá yẹn ò dáa.
Ah, ah, bàbá ló lọ mọ ẹ.
Ẹ wo dídìrín. Ọmọ 25, ọmọ 22 years.
Ah, ah. Bàbá ló lọ mọ.
Wọ́n ló yẹ kí n ránṣẹ́ sí kó wá, ẹ jẹ́ kó wá ni. Wọ́n lọ gbalé fún wọ́n, fowó àbúṣàbú lálejò, wọ́n kó gbogbo ohun tí ẹ̀gbọ́n ẹ lò, wọ́n kó lé lọ́wọ́. Wọ́n ní ìwọ ló ṣe bóun ló ní tẹ́lẹ̀, ẹ wá lọ fi dá lọ́lá yẹn náà wá pẹnu mọ́.
Òun ló wulẹ̀ ní.
Wọ́n fi owó àbúṣàbú lálejò, àbú ń bí àbú wá, ó wá ń dunnú.
Àsìkò kan náà tiẹ̀ lọ́mọ yín fẹ́ kọrin, làwọn èèyàn ní à ó lè blow àfi kó o sọkú tó pa ẹ̀gbọ́n ẹ̀. Ògo oníkálukú yàtọ̀ síra wọn.
Ẹ sà, tó bá sọ̀rọ̀ nípa orin, gbogbo ọmọ tí ìyá mi bí.
Níyà tí yín gan ẹ tí ì sọ tàwọn ọmọ tí yín.
No, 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 tó bá ti jẹ́ ìran wa. Even àwọn kan lọ sílùú wa, a ṣe ń sọ, a sì máa sọ lórí yẹn.
Ok. Ẹ bá ń súnmọ́ bí díẹ̀.
Ìyá yẹn ọ̀gá akọrin ni ní ṣọ́ọ̀ṣì tó wà.
Ìyá wo nìyẹn?
Ìyá tí wọ́n lọ bá ń lé yẹn, tí wọ́n lọ bá ń lé yẹn, èyí tó tún bí tẹ̀lé olórin ni.
Alága àdúrà, alága àbẹ̀rẹ̀, ìyẹn náà ń ṣe. Ṣé wàá rèé tó jẹ́ ìkẹta, olórin náà lòun. Èmi tí mo jẹ́ ìkẹrin ní inú ẹ̀jẹ̀ ló wà. Tí àdúrà bá kọrin, kò sóhun tó burú, ṣùgbọ́n kò gbé kalẹ̀ ní ọ̀nà tó yẹ kó gbé kalẹ̀.
Lórí yẹn wà lọ́nà tó yẹ kó gbà gbé kalẹ̀. Ó wà ń bẹ̀ ńgbà tẹ́gbọ́n ẹ̀ kú.
Èmi àti Mohbad àjọ ń kọrin pọ̀ ni.
Ó sì yẹ kó sọ ohun tó rí jáde. Ẹ̀yin tiẹ̀ tíjọ́ ń kọrin pọ̀ tẹ́lẹ̀.
Ó kọ tó bá fẹ́ gbọ́mọ tó máa gbẹ́mí náà do. Mo correct orin yẹn tì ní ọwọ́ ẹ̀ ní àkókò tó kọ, kò sóhun tó ṣe tí ò fi wọ̀n mí. Ó kọ orin kan tó yẹ pé èmi àti ẹjọ́ kọrin yẹn ni. Inú ẹ̀ mo ti kọrin gospel. Mo sọ pé, "I will exalt you, Lord, for you have lifted me up, has not let my foe to rejoice over me." Ó wá ní, "Daddy, kí làwọn ọ̀rẹ́ òun fẹ́ sọ? Ẹ jẹ́ ká yọ voice yín, ká wá fi plano, ká fi play àárín yẹn." Òun ni ò jẹ́ kẹ́ ẹ rí èyí tá a jọ ṣe. Ó wà lọ́wọ́ wọn náà. Àwọn ìgbìmọ̀ yẹn náà, wọn ò gbé jáde. Ok, ó tún kọ̀ọ̀kan bíi fújì. Mo dúró báyìí, mò ń direct ẹ̀ èdè báyìí nínú studio, pé èdè báyìí ni kò pè, báyìí ni kò ṣe pè é.
Nínú studio.
Àwọn tó jẹ́ ẹlẹ́rìí mi, wọ́n pe bọ̀bọ́ kan ní sójà kan tó ń tẹ̀lé ńgbà yẹn, small sójà báyìí. Mo ti orúkọ ẹ̀ sọ́pá mi lórí báyìí. Àjọ wà nínú studio ń bẹ́ẹ̀ ni. Nígbà tí mo sọ pé, ah, báyìí ni kò ṣe gbé o, báyìí ni kò ṣe gbé o, àbó fẹ́ gbowó mi lọ, àbó fẹ́ ṣe kínní, àjọ direct orin yẹn ni. So kí ọmọ wa kú, mo wá bẹ̀ sí í kọrin. Ṣó easy bẹ́ẹ̀? Nǹkan tí ò sínú ẹ̀jẹ̀ tẹ́lẹ̀, kó kọ̀ déédéé wá máa ṣe? No. Ohun tí mo ti ń ṣe tó bá lọ́wọ́ mi, tó jèrè ẹ̀ lára mi ni orin.
Ah, ṣé n tẹ́ ẹ̀ sọ ni pé time táwọn ẹni wà ìtẹ́ kọrin? Ẹ ṣe rí, mo sọ̀rọ̀ kan fún ilẹ̀ kan, Daddy Mohbad, kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe tí wọ́n ní bú yín. Ẹ wo ìgò tẹ́ ẹ dé, bó ṣe fit yín tó, tẹ́ ẹ bá yọ, wọ́n bú yín. Bẹ́ẹ̀ dé, wọ́n aṣọ tẹ́ ẹ wọ̀, bó ṣe fáyìn tó, ẹ bá bọ̀ wọ́n ṣe rí tìta àwọn èèyàn. Àfi kẹ́ ẹ check inú ọkàn yín, ṣé tí mò ń ṣe sódà? Tọkàn yín bá ti ló dáa, ẹ máa ṣe lọ. Kẹ́ ẹ dẹ̀ rí pé gbogbo àwọn tó ń jà fún yín, tó dúró tì ẹ wò sà. Ṣé ẹ rántí pé ẹ ti sin Mohbad tẹ́lẹ̀? Ṣé ẹ rántí?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbà tó lọ́n kọ́ pé ó fẹ́ jà fún yín, mo sọ fún yín pé àdìtú kan bẹ́ẹ̀ nù ṣẹlẹ̀ yìí. Ẹ̀yin náà kúkú deny pé kì í ṣe kápẹ́ńtà. Kápẹ́ńtà wá di celebrity. Ọlọ́run ti kọ́ pé òun máa kẹ́yìn, ṣùgbọ́n dandan ni ká gba justice.
Bẹ́ẹ̀ni. Ṣé ẹ̀rọ tẹ sọ yìí? Nígbà tí òyìnbó kan ra mọ́tò fún mi, àwọn tó wà ládùúgbò mi ló gbìmọ̀ pọ̀. Wọ́n ní, "Bàbá, ẹ lọ dé mọ́tò yìí pamọ́, ẹ faṣọ bò ó."
Ṣé ń gbà Mohbad kú yìí?
Nígbà tí Mohbad kú yìí, wọ́n ní tó bá ti daṣọ bò ó, tó bá ti pẹ́, tán ti sí òkú ẹ̀ tán, tí gbogbo ẹ̀ ti lọ tán, kì í ṣe bẹ̀ sí ń lo mọ́tò yẹn. Wọ́n wá wò ó pé ṣé mo máa fara mi sẹ́yìn ni? Ẹni tí mi ò mọ̀ rí, ó ní ẹ̀mí òyìnbó ni o. As I just saw the mobile when I'm coming from work, I saw the claw when it crossed. Ah, ah.
Eléwà rèé.
Ọlọ́run mi ìmọ̀ bí mo ṣe bẹ̀ sí bóyìnbó sọ̀rọ̀ sà.
Ah, kápẹ́ńtà náà fèbú.
Ọlọ́run. You don't have security. Let me see where you're living. You don't have security. You don't have car. You don't have gun. I will buy you a gun.
Ah, ẹ lẹ́ẹ̀fẹ́ gbé.
Mo ní kó má ra gun fún mi. Ẹ jọ
Káà wà òkè.
Kó fún mi. Ẹ wá ní ohun tó yà mí lẹ́nu bẹ́ẹ̀. Orúkọ obìnrin yẹn ló yà mí lẹ́nu.
Orúkọ obìnrin òyìnbó yẹn?
Bẹ́ẹ̀ni.
Kí ló kọ ẹ?
Ìbùkún lórúkọ ẹ̀ ń jẹ́.
Ah, ìbùkún àbí ẹ fẹ́ àbí ìbùkà ẹ?
You know, ìbùkún ló ń jẹ́. Ẹ̀mí Ọlọ́run wa sọ fún mi pé ohun tó yẹ kákọ́ bí ẹ ṣe fún ẹ. Ọlọ́run tó gbé Ọlọ́run ọba Elédùmarè.
Ìbùkún ló kọ ẹ̀. Ó mì pẹ́ nìkan jọ ọmọ Nàìjíríà ní bàbá àbí yẹ.
Blessing, blessing kan ló pẹ̀ ní bùkún ni.
Ó ní ìbùkún ni.
Èmi náà ti gbọ́ ìbò.
Ah, ah. Kódà ẹ wo University of Ghana, wọ́n tí ọba wọn káwọn ọmọ o.
Mo ti gbọ́ ìbò sọ̀rọ̀. So bí mo ṣe wá géètì pé àṣì Ọlọ́run lọ lo òyìnbó yẹn láti dùn mí nínú.
Mọ́tò náà, wọ́n wá ní ẹ daṣọ bò ó.
Wọ́n ní kí n daṣọ bò ládùúgbò bí kò tí yẹ kí n gún o, ẹ sì gbé pamọ́ o, ẹ rọra máa rin o, ẹ má yan.
Ṣé ẹ sá dá wọn lóhùn?
Ẹnìkan náà sọ wípé akọ àti ẹ̀ reduce nsìn.
Ṣé ẹ ṣàgùn mọ́tò?
Èmi máa dá wọn lóhùn.
Torí ibi tẹ́ ẹ bá ń lọ láti lọ attend ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, àbẹ́ bá ń lọ sí court, àbẹ́ bá ń lọ síbì kan, kílẹ̀ gùn?
Alẹ́ mi, Ọlọ́run ló tún kọ́ mi mọ́tò yẹn láàrin ọjọ́ 2.
Ẹ mọ mọ́tò wá tẹ́lẹ̀.
Mi ò wá mọ́tò rí, Ọlọ́run.
Ṣé bí wọ́n ní wọ́n ra pọn Mohbad ra pọnpọ́n kan fún ẹ, mọ́tò kan fún yín táìmù kan?
Kò pé oṣù 3 tí Mohbad fi fayé lẹ̀.
Tó ra mọ́tò yẹn tán.
Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run wá kọ́ mi bí mo ṣe máa wọ̀, bí mo ṣe máa ṣe, bí mo ṣe máa ṣe. Mo wá rí wípé ọ̀rọ̀ Mohbad ó dàbí òwe. Ọ̀rọ̀ ń bọ̀, daddy.
Ó dàbí òwe ni.
Ọ̀rọ̀ Mohbad yìí dàbí òwe o, òwe lọ̀rọ̀ Jésù.
A kí ayé kò tọ́ ni mi tí ì kí àwọn. Mo ti kí yín o, ayé kò tọ́. Ẹjọ́ tẹ́ ẹ bá ti wá gbọ́ pé mo ti kí yín, ẹ yá bá mi tẹ̀ ránṣẹ́ pé ẹ ti gbọ́ o pé mo ti kí yín o.
Mo dẹ̀ ti kí ìyálọ́jà wa láti Republic of Ireland, Mrs Taiwo. Tẹ́ ẹ bá gbọ́ pé mo ti kí yín, ẹ yá sọ fún mi pé ẹ ti gbọ́ o. Ẹ dákun.
Alhaji.
Yes sir.
Ṣé rí ọ̀rọ̀ Mohbad, mo sọ pé ó dàbí òwe.
Akí grandma fún mi láti UK, ẹ káàbọ̀ sí orí ètò mà. A dẹ̀ kí mọ́mì wa ìyálòde QH Radio. A kí ìyálòde wa Mrs Antonia láti Great Britain ní UK, ẹ káàbọ̀ sórí ètò mà. Ẹ ṣeun. Ẹ mo ń gbọ́ yín dáadáa, ẹ ń sọ̀rọ̀ kan tó wà interesting.
Alhaji.
Yes sir, ẹ bá ń súnmọ́ kínní díẹ̀.
Ọ̀rọ̀ tí mò ń sọ, sọ pé ọ̀rọ̀ Mohbad dàbí òwe.
Mo fẹ́ ká gbọ́ yín dáadáa. Ẹ ló dàbí òwe.
Ẹ̀mí Ọlọ́run fi mí lọ́kàn balẹ̀ lórí ọ̀rọ̀ yìí pé a máa rí justice, sir.
Ẹ̀mí Ọlọ́run fi yín, ẹ bá ń súnmọ́ kínní dáadáa, ẹ dákun.
Wípé justice táwọn yẹn, a máa rí. Ẹ̀mí Ọlọ́run yẹn ló ń ṣiṣẹ́ lóhun tó tún ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ 3 yìí tí wúruwúru yẹn dún, tí ẹ̀kan rò pé yóò ní Ọlọ́run ní o.
Ibi tá a bọ̀rọ̀ dé yìí, ìyàwó yín lẹ́ẹ̀kan ń gbowó pẹ̀ náà ni àti bọ́sẹ̀.
Yes sir.
Wọ́n ní ẹ mọ̀ọ́mọ̀ jókòó, ẹ sì fẹ́ kí Mohbad ó wọlé, wọ́n ní kẹ́ ẹ lè mọ cash out. Ìyàwó yín lówó nìkan lẹ́ fòkú Mohbad gbà.
Ẹ bó ń ṣe rò ó nìyẹn, but ẹ jẹ́ kí n fi ti ọ̀rọ̀ ẹ tí ẹ sí ẹ̀gbẹ́ kan láàrin yẹn. Ẹ wá jẹ́ kí n lọ síbi tí mò ń lọ tààrà. Torí tí n bá ti wà lórí ètò báyìí, èmi máa ń nífẹ̀ẹ́ sí pé kí n fi Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run, kí n jẹ́ kí àwọn èèyàn mọ̀ ohun tí ẹ̀mí Ọlọ́run sọ.
Kan mú bí ò tiẹ̀ pọ̀ kan rí nǹkan kan mú dání bẹ̀.
Kán rí nǹkan kan mú bẹ̀. Ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ fún wa ni wípé ọ̀rọ̀ Mohbad yìí, ó dàbí òwe.
Òwe.
Ẹni tó bá dẹ̀ fẹ́ mọ Bíbélì, tó fẹ́ mọ ọ̀rọ̀ Jésù, kó lọ bẹ̀ sí ń ka ìwé òwe. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé a bí Jésù ní kékeré. Màríà ló bí Jésù, Jósẹ́fù ní bàbá ẹ̀. Àwa rán Jósẹ́fù sí Jésù ní ìgbà tí ọba kan ń wá ẹ̀mí Jésù, wípé
Ọba kan ń wá ẹ̀mí Jésù.
Bẹ́ẹ̀ ni, ọba Fáráò, pé wọ́n ní wọ́n ti bí ọmọ kan bí yìí o.
Ọba Fáráò.
Àwọn amòye ló lọ fi ẹjọ́ tó ọba Fáráò létí, wọ́n bẹ̀ sí ń wá ẹ̀mí ẹ̀. Joseph wá lálàá mọ́jú. Àlá tó lá ni wípé ká gbé ọmọ yìí kúrò níbí, ká lè kó yọ nínú ewu, torí pé àwọn kan ń wá ẹ̀mí rẹ̀. Joseph ni wọ́n rán sí o. Now, pẹ̀lú bí wọ́n ṣe rán Joseph sí tó jẹ́ bàbá rẹ̀, Jésù tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, 33 years ó lé ló lò nínú ayé. Now, ìbéèrè mi sí wa ni pé ṣé Jésù tó yẹ pé Maria ló bí, Joseph ló ṣèkẹ́ ẹ̀, ṣé àwọn méjèèjì ò ṣojúṣe ni? But torí pé bí a ṣe kọ ìwé rẹ̀ ni Jésù tó fi fi ayé sílẹ̀, ṣùgbọ́n àwọn tí wọ́n ṣe ètò tí wọ́n mú Jésù kúrò lórí ilẹ̀, àwọn bíi Júdásì, ìran wọn ò jẹ́ èèyàn mọ́ títí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Alájì.
Ẹ mọ̀ pé ọmọ alójú ẹni tí ó pè é lọ́mọ Júdásì.
Ta lẹni tí ó fẹ́ bímọ tiẹ̀ tó máa pè é ní Júdásì?
Kò sí nípa ọ̀rọ̀ fún
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ kíyèsí nǹkan kan. Àwọn ìṣẹ̀lẹ̀ kan bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ lẹ́yìn ikú Jésù. Maria ó jẹ́ ẹni tó jẹ́ pé ó ṣe gudugudu méje, ọ̀pọ̀lọpọ̀ yàyà nínú ayé Jésù. Àwọn tó jẹ́ olólùfẹ́ Jésù, wọ́n wá kọjú sí Maria láti ṣe lóore sà. Wọn ò jẹ́ kí Maria kó jìyà mọ́. Tó bá sun lé ní, á sun bí lọ́la. Wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe ìtẹ́jú Mary. Mò ń sọ fún yín, dọ̀la àwọn kan sì wà
Tí wọ́n mú bí ẹ̀mẹ́ta.
títí di àkókò yìí wípé Maria ni àwọn ó máa sìn.
Àwọn tó Holy Mary.
Bẹ́ẹ̀ ni, wọ́n tẹríba, wọ́n dẹ̀ sọ pé Maria yìí o ni àwọn ó máa sìn o, torí pé ìgbìyànjú rẹ̀
Ilé tí wàá mẹ́ wọ́n jẹ́ kí lè ti mẹ́.
nínú ayé Jésù, ìgbìyànjú rẹ̀ nínú ohun tó ṣe fún Jésù.
Ojú ẹ̀.
Ẹ wò ó títí dọjọ́ èní, gbogbo ohun tí Maria ṣe kò ṣe àṣedànù.
Ojú ẹ̀ jọ.
Àwọn ọ̀rọ̀ yìí ló ń fi mí lọ́kàn balẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad pé a máa rí ìdájọ́ òdodo, Aláàjì.
A máa rí ìdájọ́ òdodo.
Oh, yes.
Ṣùgbọ́n wọ́n làwọn Wùmí fẹ̀sùn kàn yín pé ilẹ̀ ń dá DNA dúró. Mo ti ní màá bí yín pé
ṣé nípa ti ọ̀rọ̀ DNA yẹn, torí pé ọ̀rọ̀ yẹn ó wà nílé ẹjọ́.
wọ́n lẹ́yìn lẹ̀ ń dá dúró.
Mi ì ní lè sọ̀rọ̀ púpọ̀.
Ṣẹ́yìn sákò.
Èmi kọ́. Ìdí tí mo sọ pé èmi kọ́ ni wípé ẹ gbọ́, ẹ gbọ́, Ẹ gbọ́, kò sẹ́ni tó wá mi.
Torí wọ́n ní àti wá àwọn wáyé kí.
Tó bá yẹ pé ọmọ ọmọ mi ni, wọ́n á gbé wá fún mi kí n ṣe in my convenient time ni. Mo fúnra sí àwọn nǹkan kan láàrin yẹn.
Ó jẹ́ kí n gbé ìgbésẹ̀ kan tó le kókókó.
Ẹ má jà sọ jù bẹ́ẹ̀ lọ́gbà náà.
Èmi fẹ́ sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé èmi o, Joseph Alọ́ba o, mi ò ní dójú tẹnìkan ní.
Àwọn kan lẹ̀ lágídí, ṣé lóòótọ́ ni?
Ẹni tó bá nípinnu náà.
Ok, máa fẹ́ dàbí agídí.
Àti wípé ẹni tí dìdìrín ogun ò bá mú, alágídí náà máa pè é.
Alágídí ni. Ẹ yá wá mú tèmi náà bí.
So bó ṣe máa rí nìyẹn.
Láti bí wàyí. Ok, now ọ̀rọ̀ tí ó wá dàbẹ́, ẹ já lọ sórí ọ̀rọ̀ Yomi Fabiyi. Má bọ̀, Daddy Mohbad. Yomi Fabiyi gbé press conference, ó gbé kalẹ̀, ó sì ń jà takuntakun látàrí ikú tí ó pa Mohbad. Wọn kan wá ń gbé kiri, wọ́n ní inú yín ò dùn, wọ́n lè fọwọ́ sí bí Yomi Fabiyi bó ṣe ń jà fún Mohbad, wọ́n ní ẹ fọwọ́ sí wọn yá lọ sún sẹ́yìn dé láti bẹ̀rẹ̀. So wọ́n ní kọ́wọ́ ẹ lọlẹ̀. Kí ni nǹkan tẹ́ ẹ lè sọ pẹ̀lú ìgbésẹ̀ tí Yomi Fabiyi ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí látàrí ikú tí ó pa Mohbad? Ó ń sáré lọ́tún, ó ń sọ̀rọ̀ CCTV camera, a gbọ́ pé fídíò kan tó jáde, bẹ́ẹ̀ ló tún ṣe press conference. Kí ni nǹkan tẹ́ ẹ lè sọ pẹ̀lú ìgbésẹ̀ tí Yomi Fabiyi ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí?
Alhaji, gbogbo ohun tó ń ṣe ni mo rí, ṣùgbọ́n mò ń fi àkókò yìí sọ kó gbọ́, kí gbogbo àwọn tí wọ́n ń jà fún Mohbad kí wọ́n gbọ́. A ti bẹ̀rẹ̀ justice for Mohbad kí Yomi tó dé o. Àwọn kan ti ń jà lórí ọ̀rọ̀ yìí kí Yomi ó tó dé o. Torí nínú àwọn statement tí mò ń gbọ́ lẹ́nu Yomi, ó kọ mí lóminú. Èmi ríṣẹ́ tó ń ṣe wípé Ọlọ́run ń lò ó. Tí ọkùnrin bá rí ejò, tí ọkùnrin bá rí ejò, kọkùnrin rí ejò, kóbìnrin wá pa, ìdùnnú ló yẹ kó jẹ́.
Mo fẹ́ràn sí tẹ̀sán. Tó bẹ̀rẹ̀ jò.
Ṣùgbọ́n nínú àwọn statement pé ṣé bàbá yẹn ń wá justice ṣá, ṣé ó lè lo media láti wá ẹjọ́? Ṣé kìí ṣe orí media ìkànnà ti lọ exhume Mohbad?
Mídíà nígbà táriwo pọ̀.
Nígbà tí ariwo pọ̀, ó ní ṣé ó lè lo media ṣá, Ọlọ́run lo media kò kọ petition.
Ẹ mọ̀ pé
Ẹ bá mi sọ fún pé àìmọye petition tí mo ti kọ. Ṣé rí ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, mo nífẹ̀ẹ́ sí, torí wípé Ọlọ́run fẹ́ tibẹ̀ yẹn tún mú nǹkan kan jáde ni.
Ètò ń ṣe lọ́wọ́, ẹ nífẹ̀ẹ́ sí.
Tó ń ṣe mo nífẹ̀ẹ́ sí, Ọlọ́run fẹ́ tibẹ̀ yẹn mú nǹkan jáde. But nínú àwọn ìsọ̀rọ̀ sí ẹ̀ ní kó kíyè sára. Ẹ bàbá ò wá bá òun, bàbá ṣé èmi ni màá wá bá àbí wọ́n ló máa wá bá mi? Orí mi ò ní padà kó dìrù náà, èmi lọ́mọ ẹ̀ kú náà. Ó dẹ̀ wá bẹ̀rẹ̀ sí máa yí ọ̀rọ̀, wọ́n máa sọ pé ṣé bàbá yẹn ń wá justice? Ọjọ́ kí ni mo wá ń wá? Kí ni mo wá ń wá?
Àbí kí lẹ wá kí lẹ wá débi?
Ẹlòmíì akọ̀ dúró sórí fídíò báyìí, akọ̀ bẹ̀rẹ̀ sí ń halẹ̀ mọ́ mi, a máa bẹ̀rẹ̀ sí ń halẹ̀ mọ́ mi.
Mo ti sọ.
Ẹ wo, kọ́ má jẹ́ kí n sọ̀rọ̀ òdì sẹ́nikẹ́ni nínú wọn, because kò sí gbogbo ẹni tó tọ kámẹ́rà báyìí tó fún lówó lórí TikTok tó dá padà fún TikTok.
Ṣe Náà kò sẹ́ tó kò sí irọ́ kò sí.
Ẹ má fún mi lówó, ẹ má fún mi lówó, Owó kọ́ ni mò ń wá. Ẹ jọ̀ọ́, kí ló ń wá?
Kò sí ohun tán, kò sí ohun tán, kò ta ní àní wọ́n fún lówó òun àfàyà.
Ẹ wọ́n fà ya.
Irọ́, kò sí.
Ṣé iṣẹ́ mi náà gbowó ńgbà tí mo sọ̀rọ̀ lórí platform mi?
Àbí.
Ẹ̀mí amúra kankankankan, bàbá ẹ̀ wá bá òun, bàbá ẹ̀ wá tẹríba fún òun. Ó ṣọ́ra ẹ o lórí issue yẹn.
Ṣùgbọ́n ní kókó, ẹlẹ́nífẹ̀ẹ́ sí tó ń ṣe.
Ní kókó, ohun tó ń ṣe, mo nífẹ̀ẹ́ sí, Ọlọ́run ń lò ó. Tọ́lọ́run bá dẹ̀ fẹ́ lò kó submit ara ẹ̀ kó lè ṣiṣẹ́ yẹn.
Ẹ ti sọ̀rọ̀, ẹlẹ́nífẹ̀ẹ́ sí, Ọlọ́run ń lò ó. Ṣùgbọ́n tí Yomi Fabiyi bá pè yín pé kẹ́ ẹ attend the press conference òun, ṣé ẹ lọ?
Sà. Wọ́n ti message mi rí ní àkókò yẹn. Mi ò sí Mm-mm, kò pè mí.
Ṣé Yomi Fabiyi pè yín? Ẹ ṣe rí, èmi máa lórí ọ̀fẹ́ yìí. Ẹjọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa, bó ṣe kẹ́ ẹ bá mi record àárín yìí, ẹ bá mi send ẹ̀ sí Mr. Yomi Fabiyi.
Tó bá pè mí o, mo ready àti wá.
Ibi tí mò ń lọ nìyẹn.
Torí wípé Ọ̀tún wò ó,
Ibi tí mò ń lọ nìyẹn. Òsì wò ni.
Ní kíní ìfikún.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan ló ti ń ṣe bọ̀ títí débi tó dé yìí.
Bẹ́ẹ̀ ni.
Tí ok, tí ò bá sí ìpìlẹ̀ṣẹ̀ lé block wo lẹ fẹ́ gbélé lórí?
Kò sí, empty ní gbogbo ẹ̀, empty ní gbogbo ẹ̀.
Àwọn kan ló bá débi tó dé yìí.
Bẹ́ẹ̀ ni.
Káwá jọ powó pọ̀ tí àwọn táwọn wá justice. Ṣùgbọ́n olórin kan sọ pé ó ní kí là ń ṣe léèní ní ara wa fún náà. Kí là ń ṣe?
Kò sí, kò yẹ kó sí, kò yẹ kó sí.
Ẹlòmíì àwọn máa ṣọyọ̀ mí náà, wọ́n máa ṣọ lọ́wọ́, wọ́n máa ṣọ lẹ́sẹ̀, wọ́n ní kí ló sọ ń bí, kí ló sọ ń bí, kí là ń ṣe ogbó yẹn fún? Ṣebí kárí justice là ń wá.
Ṣé ẹ ti ẹ̀ rí Mr. Yomi Fabiyi yẹn? Mo sọ fáwọn èèyàn pé kán jọ kán bá mi kọ́ tààrin yìí, kán send ẹ̀ sí wọn. Ṣe rí?
Tó bá pè mí lọ́wọ́ yìí, mo ready àti yọjú sí.
Ṣe rí? Inú mi dùn fún ṣé ẹ̀ ń record ọ̀rọ̀ iṣẹ́ gbogbo ẹ̀yìn
Ṣùgbọ́n kó rántí pé òun ló máa bá mi, èmi kọ́ máa bá o.
Àkíyèsí tí mo fẹ́ pè wọ́n sí, ẹ̀yin tẹ́ ẹ máa ń jí fídíò gbé tẹ́ pé ibi tí ó bá dùn bẹ́ẹ̀ ẹ̀ ní gbé síta, ẹ kàn lọ gébì kan tẹ́ pé bóyá ọ̀rọ̀ 1 seconds náà ni wọ́n sọ, ẹ gélé náà mọ́ o. Ní tí mo fẹ́ sọ fún Mr. Yomi Fabiyi ni pé ẹ worú wàhálà tó ń lọ lórí 3 minutes or 3 seconds video tán ládùúrà send, tádùá ló ń kọ́, àdúrà send, àdúrà ló ń kọ́. Mi ì fẹ́ kán máa send message fún yín tí wọ́n bá fẹ́ pè sí press conference. Kán gbé fóònù, kán pè yín, kẹ́ ẹ lè gbóhùn wọn pé àwọn náà ń sọ̀rọ̀. Kó má jẹ́ pé yín ọmọ rò pé lómi ló send message sí yín, bóyá kò ń sọ̀dọ̀ wọn ló ti wá, ẹ̀rù lè máa bà yín bẹ́ẹ̀. Kán gbé fóònù, Daddy Mohbad, a ní press conference lọ́jọ́ báyìí, ẹ dẹ̀ ti sọ̀rọ̀ sí ẹni tó bá pè yẹn lè máa dáhùn.
Tó bá pè mí, máa wá. Tí àkọ́kọ́ tó ṣe message ẹ̀, mo rí, ṣùgbọ́n mi ò sí nílé ní àkókò yẹn.
Ẹ sì ní time yẹn.
Tó bá pè mí báyìí, mo ready àti join ẹ̀, kó lè mọ̀ pé mo rí gbogbo ohun tó ń ṣe o.
Mr. Yomi Fabiyi, ṣe é gbọ́ o? Ọ̀rọ̀ náà sọ yìí, wọ́n ní tẹ́ ẹ bá pe àwọn, because ní tí mo like nípa brother yẹn ni pé ẹ rí i pé wọ́n drag òun gan lórí ọ̀rọ̀ Mohbad yìí, wọ́n sọ̀rọ̀ sí, wọ́n yẹ̀yẹ́, kó dé padà, ó sì ń ṣe lọ. A dẹ̀ mọ̀ pé ọjọ́ kan la máa celebrate justice tó jẹ́ pé Ọlọ́run máa fojú àwọn aṣebi hàn.
Amen. Ṣe bí wọn. Bẹ́ẹ̀ni.
Wọ́n á wá káwọ́ pọ̀nyìn, wọ́n máa wọlé.
Wọ́n máa rojọ́.
Tó kọ́mọ̀ bá dé pé bóyá àwọn nǹkan míì wà tí pé bóyá èmi ò rántí, ẹ jẹ́ á padà sọ́dọ̀ àwọn aráalé. Olólùfẹ́ yín tí gbogbo yín ti máa ń support, ẹni tó jẹ́ pé tó bá pè yín, ẹ máa ń dá lóhùn. Tí bàbá Mohbad bá ní kí wèé tí ó mo fẹ́ràn lọ́wọ́ yín o, hàn yá wa, Daddy Mohbad, wọ́n ti bẹ̀rẹ̀ kirikiri kẹ́ tó mọ̀, wọ́n ti ṣó ìfẹ́ tó. Olólùfẹ́ yín ọ̀hún ló wá wà nínú stúdíò yìí. Mi ì fẹ́ kí àsìkò pọ̀ jù torí pé èrò máa pọ̀ lórí ìlà. Ẹ má jẹ́ kásìkò, ẹ má jẹ́ kẹ́ ẹni tó bá ti wà lórí call, ẹ má gba time tó pọ̀. Ẹ kàn go straight to the question. Nǹkan báyìí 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 ni mo fẹ́ béèrè lọ bàbá Mohbad. Ẹ má jẹ́ gbọ́ ẹkújọ́ mẹ́ta, ọmọ ńkọ́, ara ilé ńkọ́, kìnìún kan ńkọ́, àwọn tẹ́jọ́ ń ṣe. Ẹ má jẹ́ ò pọ̀ jù torí àsìkò. Mi ì dẹ̀ ní fẹ́ kọ́ tìyín kúrò ń bẹ̀. Ẹ dákun, ẹ já tẹ̀lé ọ̀rọ̀ náà. Hello. Hello, ẹ káàbọ̀ sórí ètò sà.
Hello, ẹ káàsán. Ẹ káàsán o.
Ẹ ṣe sà. Ní ṣókí, ìbéèrè wo lẹ ní fún bàbá Mohbad?
Ìbéèrè tí mo ní fún bàbá Mohbad ni pé interview tó ṣe gbẹ̀yìn. Interview tó ṣe gbẹ̀yìn.
Ẹ má gbọ́ra yín lórí rédíò yẹn mọ́, ó máa máa delay. Ẹ má gbọ́ra yín bẹ̀ yẹn mọ́.
Interview tó ṣe gbẹ̀yìn. Ìyá Mohbad bá wá, wọ́n ní Mohbad ó sọ pé kò mú ìlérí òun ṣẹ lórí ìyá Mohbad. Interview tó ṣe gbẹ̀yìn, wọ́n sọ wípé tí ìyá Mohbad bá ṣe nǹkan tó yẹ kán ṣe lénìí, wípé wọ́n máa gbọ́rọ̀ ẹ̀. Kí ni ìdí tán fi sọ bẹ́ẹ̀?
Ẹ ṣe.
Ok, ẹ bá wa bẹ̀rẹ̀ ètò yìí sà.
Ẹni.
Mọ́lẹ̀, ẹ bá wa bẹ̀rẹ̀ ètò yìí láti bẹ̀rẹ̀ lẹ́nìí.
Wọ́n ní Mo bá ẹ bẹ̀rẹ̀, mo ti send message sí ẹ̀ka ní láti lẹ́sà.
Ah, no, torí wọ́n ti dáhùn, wọ́n ti sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ bọ̀, wọ́n tún máa dá yín lóhùn padà.
Ẹ jẹ́ kí tún ẹ jẹ́ kí n fi eléyìí kún.
Wọ́n tún máa dá yín lóhùn padà.
Wọ́n ní wọ́n bá wa bẹ̀rẹ̀ now ní ìgbà tí Mohbad.
Hello, hello sir, hello sir, hello sir, hello sir.
Yes sir.
Yes sir.
Hello sir.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín sà.
Lọ́ọ̀yà àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ló máa gba lọ́ọ̀yà tó ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, lọ́ọ̀yà àwọn gangan, wọ́n ní 150,000 la gbọ́ tẹ́lẹ̀ wípé wọ́n máa gbà. Kí ló ṣe wá dé tó fi tí 9 million fi jáde síta?
Ok, wọ́n á ṣàlàyé méjèèjì sà.
Ẹ jẹ́ kí n mú lẹ́yọ kọ̀ọ̀kan.
Wọ́n á ṣàlàyé méjèèjì.
Ṣẹ́rí ti lọ́ọ̀yà yẹn?
Mo.
Hello.
Ok.
Hello, ṣẹ́rí ti lọ́ọ̀yà yẹn sà?
Ok.
Màá fẹ́ kẹ́ ẹ pàdé mi lórí rédíò lọ́la.
Lọ́la, ok.
Torí a ní meeting kan tó pọn dandan tá a gbọ́dọ̀ ṣe lénìí. So mi ò fẹ́ ká sọ̀rọ̀ nípa lọ́ọ̀yà yẹn, ẹ jẹ́ kó di ọ̀la. Ní tìyẹn. Ṣé wá rí Ti ìyá Mohbad, ní ìgbà tí Mohbad wà láyé, tí Mohbad sọ pé, "Daddy mi, ẹ wo ìyá mi, ẹ fẹ́ ìyá mi," báyìí kọ́ ló ṣe rí ní àkókò yẹn, ó ti yàtọ̀ báyìí.
The same time, 1 p.m. lọ́la, kẹ́ pàdé wọn lọ́la lórí yẹn.
Ǹjẹ́ gbọ́ now, ìyẹn mo fi sọ wípé obìnrin yìí ti kó ọmọ ẹ̀ ńlẹ̀. Mo dẹ̀ sọ nínú ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn pé à ń pẹ́ ọ̀rọ̀ sọ tẹ́lẹ̀ ni. Òun ló jẹ́ kí kúkú wá báyìí pé irú ẹni yìí tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí, tó ní ọkọ òun ló ní kí ọmọ òun tí kọ́mọ kankan lọ gún ọmọ òun nílé, ṣé irú ẹni yẹn? Mo dẹ̀ sọ nínú ọ̀rọ̀ mi ní ìbẹ̀rẹ̀ pé mo níyàwó ńlé, pásítọ̀ ni mí.
Ẹ sọ
Tí n bá wá fẹ́ ṣojú kòkòrò, tí n bá tún wá fẹ́ fẹ́ ìyàwó, kì í ṣerú ìyá Mohbad.
Mo rò pé bàbá ní Iléṣà ti gbọ́ etí wọ́n ń sọ ni pé kò sí nǹkan tó ń fẹ́ fi ìyá Mohbad ṣe. Àbí mo parọ́ mọ́ yín ni, bàbá?
Kò sọ̀rọ̀ mbẹ́ sà, lọ́rọ̀ rẹ̀ Mohbad.
Wọ́n ní kò sí nǹkan kan tí wọ́n fẹ́ fi ṣe o. Tó ìyá Mohbad, ẹ má bínú, mi nìkan mi ní kí bàbá Mohbad má fẹ́ yín o.
Àná làwọn ò lè fẹ́ yín, kò ṣe mi mo ní ká má fẹ́ yín o, ká má lọ sórí pòrò ẹ̀ lórí ẹ má fẹ́ àwọn o. Hello.
Ẹ káàsán Àlàjì.
Ẹ mọ̀ káàsán, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán Àlàjì. Ìbéèrè mi lélẹ̀, Àlàjì.
Ok.
Mẹ́rin ni. Àkọ́kọ́.
Ah, overload tí wàá wà ń bẹ́ẹ̀.
Kí ni ìbéèrè wọn?
Kí lẹ pé?
Kí ni ìbáṣepọ̀ tó wà láàrin bàbá Mohbad àti African TV báyìí tí wọ́n fi lọ sí Ìkẹrẹ́ Èkìtì láti lọ interview àǹtí wọn? Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, kí ni ìbáṣepọ̀ tó wà láàrin òun àti Bossman tí Bossman fi ń sọ ní program ẹ̀ pé tí bàbá Mohbad ò bá lo mọ́sùmọ́ kán rí fọ́ǹdù owó ẹ̀ padà fún? Ìyẹn jẹ́ ìkejì. Ẹlẹ́ẹ̀kẹta, àdúrà ìgbà tó ń lọ show pẹ̀lú Mohbad, wọ́n jọ lọ ni, wọ́n jọ dé ni. Nígbà tó wá pé bàbá Mohbad pé àdúrà kú ẹ pé Mohbad kú rádà, pẹ̀sẹ̀ bàbá Mohbad débẹ̀ lálẹ́ ẹjọ́ yẹn, kí ló dé tí wọn bá àdúrà nulẹ̀? Ibo làdúrà lọ? Ta ló ní kàdúrà kò lé wáìfì kò lé? Ìbéèrè kẹta nìyẹn. Ìkẹrin, Kàrímọ́ sọ, ìyá Mohbad sọ, Wùnmí sọ wípé bàbá Mohbad ti jẹ́ Mohbad irun kó tó di pé bàbá Mohbad pa Mohbad. Kí bàbá Mohbad sọ lè tọ̀ mọ́lẹ̀ sí pé èló ni Mohbad gbé fún wọn tó yẹ pé ó rí jù láyé yìí tó ṣe wọ́n kàyéfì jù? Ó jẹ́ mẹ́rin báyìí.
Ok, ẹ ṣeun, mo like question yẹn. Wọ́n ní ṣẹlẹ̀ pé tí ẹ bá jẹ́ èèyàn run, ṣé ẹ mọ language tí ẹ bá jẹ́ èèyàn run, ọ̀dà pé ń sìn owó téèyàn ní láyé àtọ̀run, bóyá mílíọ̀nì àti mo jẹ́ 10 million mo ní láyé àtọ̀run, ẹ̀yin nìkan dẹ̀ ti gba 8.5.
Ọ̀rọ̀ yìí máa ń dùn mí tí bá ń sọ. Ṣe rí Mohbad, owó tó fún mi jù, tó tóbi jù láyé orílẹ̀ tí máa wọ̀sùn rèé o, 200,000. Even 200,000 yẹn fi rán mi iṣẹ́ ni.
Àbí 200 million lè fẹ́ sọ? Wọ́n lé ẹ sọ pé ẹ jẹ́run.
two hundred thousand mo gbà á kí n lọ fi yọ block síbi tí a sí sí yẹn ni. Ọlọ́run, mi ò gba 300,000 rí lọ́wọ́ Mohbad.
Wọ́n ṣe alẹ́ ẹ̀jẹ̀rùn ọdún náà, ọ̀rọ̀ social media.
Ṣùgbọ́n ayọ̀ mi ni Mohbad.
Wọ́n ní Kàrímọ́ gan sọ pé ẹ jẹ́rùn.
Ayọ̀ mi ni Mohbad. Èmi ti ń rí ọjọ́ ọ̀la mi pé ó ti dáa. Ó jẹ́ ₦20 ló fún mi, ayọ̀ ló ó fi kún sí ni. Àìmọye ẹgbẹ́ mi tí ò tí ì jẹun ọmọ sàlájì.
Bẹ́ẹ̀ tọ́ tó tún jù yín lọ.
Tí ò tí ì jẹun ọmọ. Ọlọ́run wá fún mi ní oore ọ̀fẹ́ yẹn. Mo wá sọ pé èyí tí mo ní ò tí ì tó. Sà, tí ò bá jẹ́ pé Mohbad kú, ẹ lè gbọ́ nǹkan kan lẹ́nu mi. Ṣé ní wọ̀nba tó fún mi yẹn, ó mà tẹ́ mi lọ́rùn o. Ó fi kún fún mi ni, òun kọ́ ló kó bàtà mi. Èmi ni mo délé ẹ̀ tó ní daddy mi, bàtà yìí ẹ lọ máa lò ó. Ó tún fi kún tọ̀dọ̀ mi. Tí n bá wá ra tèmi tó bá wá mu, ṣé màá bínú ni?
Àbí ebọ́ ọmọ yín ni.
Ó yẹ kó kó tèmi, ó wá fún mi. Ayọ̀ mi ló jẹ́.
Oúnjẹ ọmọ ni.
So, oúnjẹ ọmọ ni. So ìbéèrè tó béèrè ó ti pọ̀, báyìí bá lè rán mi létí.
Ok, wọ́n ní African TV tó lọ sílùú yín, wọ́n ní ẹ fọ̀rọ̀ wá mọ̀mọ́ kan lẹ́nu wò. Wọ́n ní kí ni àjọṣepọ̀ àárín pé sẹ́yìn lè rán wọn lọ ní àbí kí náà lọ sí ìlú yín?
Ẹ rí i pé mo kí gbogbo àwọn tó ń wá justice. Ó lè jẹ́ justice làwọn náà ń wá lọ.
Torí ẹni interview
Báwọn ṣe fẹ́ wá justice tí wọ́n nìyẹn. Wọ́n dọ́dọ̀ ọba àlúwa, wọ́n sọ pé ọmọ yín, ẹ pè ṣàkíyèsí, ó ń fòkú ọmọ ẹ̀, ó fi ń powó ni. Ṣé ẹ̀yin náà ẹ wò ó, adẹ̀ ti lelele kúrò nù justice yìí, ó lóun rán rí mọ́bẹ̀, ó lóun ò gbà kọ́bọ̀. Ẹjọ́ 10 million tó náà fẹ́ fi ṣe DNA jọ́sí tó lóun fẹ́ gbélẹ̀, ṣó ti gbélẹ̀ ni?
Àwọn àti ìgbélẹ̀.
Ó tún tó àkókò kan, ó ní ẹni tó bá mọkú tó pa Mohbad, bóun fẹ́ fún 50 million.
Àwọn owó yẹn ó dùn gbọ́ létí.
Owó ìdùn gbọ́ létí àárí. So ó wá rìn lọ sílùú wa, wọ́n lọ wádìí òfin tó tó. Wọ́n ní mo ti kọ́lé ńlá, wọ́n ní ilé tí bàbá mi tó wó, èmi ni mo tún gbé. Ẹ̀gbọ́n mi tán bí mi tẹ̀lé lówó ilé yẹn ló kọ́ láàrin oṣù 3.
Ṣé ẹ ṣe màmá pásítọ̀?
Màmá pásítọ̀ tó wà lábòrú.
Tọ́lá àwọn ti sọ́rí lórí ètò.
Òun ló kọ́ ilé yẹn.
Àwọn ti sọ́rí lórí ètò.
So ẹ̀gbọ́n tèmi ni. So èmi mọ̀bí tó ti wá rí pé àwọn ni mo ti kọ́lé ńlá. Màmá yẹn tí wọ́n bá ń lé, ẹ̀gbọ́n mi ni, àkọ́bí ìyá mi nìyẹn, òun ló tọ́ èmi. Ilé tó ti ń kọ́ láti ijó yìí, ijó tó wá fẹ́ kàn án, ó wá pè mí, ebi kápẹ́ńtà ni mí, báwo ni mú àwọn ọmọ wa o, kán wá kan léyìí o.
Pé bẹ́ẹ̀ bá tiẹ̀ lówó tẹ́ fi kún un.
Mo wá máa ọmọọṣẹ́ mi mẹ́ta lọ látẹ̀kọ́. Ńgbà mo débẹ̀, wọ́n wá gba yìí, wọ́n kan lé yẹn, wọ́n wá sáré kan láàrin ọjọ́ 3. Now ńgbà táwọn èèyàn rí mi ń bẹ̀, mo jẹ́ iyì fún ìyá yẹn. Even àwọn ọmọ onílẹ̀ tó ń talẹ̀ ń bẹ̀, wọ́n wá ń forúkọ pé bàbá Mohbad lẹ́wọ̀n yẹn, ẹjẹ́ ìtìyàrá lẹ̀ tí náà ìyá yẹn ló ní ilé yẹn Wọ́n fi ń tajà ń tiwọn.
Àwọn fi ń tajà ń tiwọn.
Ṣé ńgbà tó fẹ́ kàn án, kó wá pe ọmọ ẹ̀ pé kápẹ́ńtà ni ẹ o, wàá ràn mí lọ́wọ́ fún nǹkan yìí o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo bí tí ayé tún gbé ọ̀rọ̀ lọ.
Bí ṣe máa ń rí nìyẹn, Daddy Mohbad, wọ́n sọ fún yín.
Ẹ wo bí tó wádìí ọ̀rọ̀ lọ.
Ah, ọ̀rọ̀ ayé lẹ rí yẹn, ọ̀rọ̀ ayé.
Àwọn sọ́fún àdúgbò wọ́n gbé láti Èkó yìí, wọ́n lọ sí ìlú òkè.
Tẹ́ ẹ̀ bá ṣọ́ra. Bẹ́ẹ̀ ni.
Owó tó fi wọ mọ́tò yẹn, wọn ò lè fi fún justice, ṣùgbọ́n wọ́n fẹ́ fi ṣe àwàdànù.
Ẹ wo mi, Daddy Mohbad, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, bẹ́ẹ̀ ṣe jókòó yìí, ẹ rí i pé suit lẹ wọ̀.
Èèyàn máa ṣòro o.
Wọ́n lè lẹ́ wá ṣe wedding Ghana ni.
Èèyàn máa ṣòro o. Bẹ́ẹ̀ náà sọ ń jẹ́ sí wọ́n ní mo fọmọ kan lóyún l'Àbújá, mo wá kó 3 million fún kó má bàa sọ̀rọ̀. Ẹ gbọ́, ṣé 3 million gan ò ti rẹ́rù, kò ti rẹ́rù ọmọ? Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀.
Bọ́rọ̀ lé ayé ṣe rí ni. Wọ́n ní ṣe wọ́n lẹ́yìn àti bossman ṣe ń jà ni. Ntí ìbéèrè wọn kẹta, ìtumọ̀ tó ní direct nìyẹn. Wọ́n ní ṣe ń jà ni pé torí bossman máa ń support yín ni, but àmọ́ tó dé, wọ́n ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ní bossman bínú. Wọ́n wá ní kí ló ṣẹlẹ̀ láàrin yín?
Ẹ tó bá ń bínú, mi mọ́ tó ń bínú.
Ẹ bá ń súnmọ́ bí díẹ̀.
Bá ní kẹ́ bá mi béèrè lọ́wọ́ ẹ pé kí ni mo ṣe fún un? Torí àjọ bẹ̀rẹ̀ ni.
Ah, ìbéèrè gidi. Ìbéèrè gidi lẹ́sìn béèrè.
Torí àjọ bẹ̀rẹ̀ ni. Ẹ bá kàn bí léèrè pé ẹ jọ̀ọ́ o, kí lẹ̀ṣẹ̀ mi tí mo ṣe fún? Torí àwọn tí àjọ bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀ nìyẹn.
Tí wọ́n jẹ́ takuntakun. Ẹ súnmọ́ bí díẹ̀.
Ṣùgbọ́n nínú àwọn ìṣesí ìrìnsí wọn, mo wá rí i pé àwọn pípì yìí wọ́n fẹ́ kó mi ṣìnà. Mo block number ẹ̀, èmi mo block ẹ̀.
Ah, bóyá lára ń tẹ̀ ṣe náà nù.
Àwọn kan tí mo fi mo fọ, ah, kí ló dé, kí ló dé? Èmi náà ní decision tèmi náà. Kọ́ máa wá justice, kó máa wá lókèrè. Ìjọba kọ́ kàn déédéé máa tẹ record, kọ́ máa tẹ record voice mi. Wọ́n á tún máa rán obìnrin kan sí mi. Ó kú mọ̀ pé mo like obìnrin. Obìnrin tó dẹ̀ rán sí mi náà péjọ tí mo lè fẹ́, ó ti fẹ́ tó yá mi.
Ẹ má pè wá lórí direct call, WhatsApp call nìkan, WhatsApp call nìkan.
Jẹ́ kí n mú nǹkan, kí n mú nǹkan náà.
Ẹ mú, torí mo fẹ́ kí ọkàn yín wọ́n kódà bẹ́ẹ̀ tó ṣe ń mú nǹkan yìí, ṣé ẹ má parọ́ fún yín, àwọn kan ó tún bú yín pé tó mú nǹkan. Ṣé ẹ rí tí wọ́n fẹ́ ni pé
Wọ́n tún máa bú mi pé mò ń mú Coke.
Ah, wọ́n á ní so àwọn gbogbo àgbáyé lẹ fi mu ọtí kọ́ yẹn, lẹ ra gbé Coke ẹ̀ Pepsi.
Ó tó máa lọ̀rọ̀ yìí.
Ah,
Ibi tó yẹ pé mi ò gbóyìnbó, bí tí mo ti fẹ́ sọ òyìnbó ń jẹ́ kan mọ́ ní LOVS. Ah, wọ́n ní ẹ máa wo bàbá, ẹ máa wo bàbá, ṣèbí pátá ló pe rẹ̀ ṣé ó jẹ́.
Ṣé ẹ rí tí wọ́n fi ní bu yín púpọ̀ lórí ètò tá à ń ṣe ni pé ká tó bu yín, àwa gan ti bu yín. Ká tó sọ, àwa gan ti sọ. Ṣé ẹ rí ti cup tẹ ẹ ra mu, drink tẹ ẹ gbé mu yìí, drink tẹ ẹ mu yìí, tí a bá tètè sọ fúnra wa kódà.
Aláàjì, Ṣẹ́rí òyìnbó tó ra mọ́tò yẹn fún mi ló kọ́ mi ní kinní pé, "Hello, are you okay? Are you alright? You want to sleep?" So bó ṣe ń kọ́ mi náà, àwọn kinní yẹn lèmi náà wọ́n fẹ́ ṣe bí òyìnbó bí mo ṣe ń sọ̀rọ̀ yìí sí.
Ẹ wá kẹ́ àwọn èèyàn lẹ fi ń ṣeré yìí tó ẹja tún nà gan, ẹja tún ohun tó wà lápá bí.
Mo rí pé ó
Hello.
Hello, sir.
Ẹ káàbọ̀ mọ́mì, ìbéèrè ní ṣókí.
Ok. Ẹ jọ̀ọ́, ìbéèrè kékeré kan mo ní fún bàbá. Wọ́n kú iṣẹ́ takuntakun lórí ọmọ o.
Yes ma.
Mo wá fẹ́ béèrè kan. Nínú gbogbo rògbòdìyàn tó ń lọ yìí, DNA, àwọn ará àlù wọ́n wá DNA, ọ̀rọ̀ DNA yẹn ó ṣe kókó. Kí ló dé tí wọn ò fi fẹ́ ṣe DNA yẹn? Ìkejì, mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá yìí pé ṣé wọ́n rò pé gbogbo interview tí wọ́n ń ṣe káàkiri yìí ó lè mú ẹbí yẹn kó ṣe wọ́n ní kó fi wọ́n sí ibì kan, like, can it bring everybody together?
Ìṣọ̀kan.
Because èmi ò ka gbogbo interview tí wọ́n ń ṣe yìí, kò help anything. Ẹ̀kẹta tí mo fẹ́ béèrè yìí pé nínú ara wọn, ṣé wọ́n rò wípé ọmọ ìyàwó ọmọ wọn òun ló pa ọmọ wọn? Torí nǹkan tí wọ́n ń ṣe, tí wọ́n ń sọ síta yìí, nǹkan táwọn èèyàn ń rò yìí pé torí àwọn kan ti jókòó ti ọ̀rọ̀ yìí, ó ti ṣe díẹ̀, a fẹ́ mọ̀ ta ló nínú ọ̀rọ̀ nínú wọn pẹ̀lú gbogbo nǹkan tó wà ń tà yìí, ṣé wọ́n believe pé ìyàwó ọmọ wọn ó ní nǹkan ṣe pẹ̀lú ikú ọmọ wọn? Ìpàtàkì ọ̀rọ̀ tí mo wá fẹ́ ṣe èyí tó wá last níbẹ̀, bàbá, Yorùbá mi ò jáde.
A sì ń gbádùn yín, à ń gbádùn yín.
Ok, ẹ̀hẹ́n, àgbọ́yé, ṣé wọ́n ń gbọ́ mi?
Wọ́n ń gbọ́ yín.
Kí ni àǹfààní interview tí wọ́n ń ṣe káàkiri?
Ṣé yẹn lẹ fẹ́ béèrè?
Pé ó ń bẹ bí jẹ́ lọ, nǹkan tẹ̀mí rí pé ẹbí yìí ń bàjẹ́ lọ. Bàbá jáde, á sọ bó ṣe wù, ìyá náà jáde, á sọ bó ṣe wù. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí kò necessary. Àwọn èèyàn ń gbayé ń jẹ́ lọ. Bàbá, tí wọ́n bá sọ fún yín, wọ́n ń ba tí yín jẹ́ ni.
Ìbéèrè kan nìyẹn mọ́.
No, ẹ jẹ́ kí n dáhùn last one yẹn.
Wọ́n ti no ìyẹn ṣe béèrè ẹ no, àwọn ti béèrè àwọn ti béèrè question.
Ó ní Ó ní ṣe kọ́ rédíò tí mò ń lọ yìí, ó ní ṣó help situation.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ ká mọ̀ wípé Orí rédíò yìí náà láti pariwo pé ah, ikú tó pa Mohbad o, a fẹ́ mọ̀.
Àwọn fẹ́ mọ̀ ni.
Orí rédíò yìí náà láti rówó sọ fún lọ́ọ̀yà tó ń gbé case dìde. Ẹgbẹ́ mi ò jẹ́ tí ì bá sọ, Kò sí bí yẹn ó ṣe mọ̀ ọ́.
Tẹ́ ẹ̀ bá sọ rédíò, kò sí bẹ́ẹ̀ yóò ṣe mọ̀ ọ́.
Now, gbogbo nǹkan tí Ọlọ́run ń ṣe nípa ti rédíò yìí pé tá à ń rí ojútùú ọ̀rọ̀ yìí tó ń lọ yìí, orí rédíò náà ni.
Ni ó ti yanjú ẹ̀.
Ló ti Náà ti yanjú ẹ̀.
So rédíò
Èwo ni rédíò? Mo fẹ́ dáhùn gbogbo ìbéèrè wọn torí mo ti mọrú wọn. Ẹ bá ẹ̀yìn kí ni ìbéèrè kejì?
Bẹ́ẹ̀ ni.
Mi ò pẹ́ gbàgbé nǹkan ni.
Ẹ kókó tí wọ́n béèrè náà ní ti rédíò yẹn.
Wọ́n tún béèrè míì, wọ́n ní ṣé Wùmí ló pa ọkọ ẹ̀ ni? Àbí Wọ́n béèrè.
Àbí o.
Ṣé ẹ̀yin náà ti ṣe kí làkíyèsí yín?
Bẹ́ẹ̀ ni. Because Ẹ̀yin ò ní lè dáhùn yes or no lórí ọ̀rọ̀ yẹn.
Kí làkíyèsí tẹ̀yìn? Mi ò lè dáhùn yẹn.
Àbí?
So ṣé ẹ̀yin ti kíyèsí bẹ́ẹ̀ ni? Kẹ́ ẹ sọ.
Ṣe rí ẹ̀yin Ẹ̀yin tẹ́ ẹ bá ẹ máa gbọ́ o, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ anti justice, ààyè wà fún yín láti pè wá bá a ṣe wà lórí ètò yìí o.
Kí lẹ̀yin kíyèsí? Wọ́n pè mí báyìí, mo tẹ̀ fẹ́ dá wọn lóhùn.
Ààyè wà, but tèmi kàn fẹ́ ni pé màmá yẹn ti béèrè ọ̀rọ̀, wọ́n ní ṣe rò pé Wùmí ló pa á? Ẹ̀yin ò dẹ̀ lè dáhùn bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, because ẹ̀yin ò mọ̀ bóyá òun ní ọ̀rọ̀ wà lé ẹjọ́.
Bẹ́ẹ̀ ni. Mi tí mẹ́ni tó pa bẹ́ẹ̀ ni.
Now wọ́n wá ní ṣé interview tẹ̀ ń ṣe káàkiri yìí ṣó help?
Ó help.
Ẹ̀yin dẹ̀ ló help.
Ó help.
Nígbà wa débì kan, wọ́n ní wọ́n bá ti ń jẹ́ bàbá wọ́n ṣe ibẹ̀. Mo fi kóòtù wọn pé ìbéèrè kan náà ń béèrè yẹn mọ́, wọ́n ti sọ di ìjà fúnra wọn bẹ́ẹ̀ yẹn.
Di ìjà. Tíjà bá wà ń bẹ́ẹ̀, kẹ́ jẹ́ ká parí ẹ̀.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá jẹ́ anti justice, ẹ lè béèrè tó bá wù yín, tó bá sá ti jẹ́ pé ìbéèrè ni.
Nígbà tí mi ò ní purọ́.
So ọ̀rọ̀ yìí sọ ìdábà yí padà. Hello, hello sir.
Sọ o.
Ẹ mà káàsán, ọlọ́wọ́ bọ́tìnì kọ́ yìí.
Ẹ ọlọ́wọ́ bọ́tì ní Aláàjì.
Ẹ ṣe sà.
Èmi ní.
Ṣókí wà tọ̀sán yìí o torí àsìkò.
Mo fẹ́ béèrè ṣókí ṣókí ni. Ẹ ọlọ́wọ́ bọ́tì ní ẹgbọ́n béèrè mi. Daddy Mohbad.
Wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín sà.
Ìbéèrè àkọ́kọ́ mi ni wípé
Ṣé lóòótọ́ ni lọ́ọ̀yà Odùmọ̀ṣù
ó ti jáwọ́ kúrò nínú case ikú Mohbad?
Ok, ẹyọ kan nìyẹn.
Àkọ́kọ́ nìyẹn.
Ẹyọ kan nìyẹn.
Ẹyọ kan nìyẹn, ó ti jáwọ́.
Ẹ question ẹlẹ́ẹ̀kejì ni wípé alẹ́ àlẹ́ Abọ́sìdé
tó ń pè ní King White, tó ń pè ní King White yẹn, ó yẹ
ìgbẹ́gbẹ́ ìjáfara léwu. Ó yẹ kẹ́ ẹ ti lọ, kẹ́ ẹ ti gbé ìgbésẹ̀ tẹ́ máa lọ fi àjà ní àjà.
Ìbéèrè kọ́ yẹn, ẹ ti ń kọ́ wọn ní tán máa ṣe bẹ́ẹ̀ yẹn.
King White ó lé wọn. Bẹ́ẹ̀ni, ìbéèrè ni, ẹ tètè gbé ìgbésẹ̀ lórí ìyẹn.
Ìrọ̀ ìbéèrè kọ́ yẹn.
Jáwọ́ kúrò ní ọ̀rọ̀ alọ́ba.
Ẹ ṣe.
Ìkẹta ni wípé ní interview kan lẹ́nu ọjọ́ 3 yìí, tí ìyá Mohbad bá fẹ́ padà wá bá yín fún justice, ó padà wá. Ẹ ṣiṣẹ́ lé lórí.
Ó dà sà.
Ìkẹrin, béèrè kẹrin ni pé ṣé lóòótọ́ ni ohun tí Abọ́sẹ̀dé tó sọ wípé òun ti sọ wípé kẹ́ ẹ gba ọmọ yẹn, ó jọ́ máa lè sọ máa lè fẹ́ pé kẹ́ ẹ gbà?
Ẹ ṣe. Tó mo rò pé ẹ gbọ́ díẹ̀ nú àwọn ọ̀rọ̀ wọn.
Ẹ mo ti ń gbogbo ìbéèrè náà, mo ti dáhùn, mo ti dáhùn, mo ti dáhùn tẹ́lẹ̀.
Ẹ ti dànù.
Ṣùgbọ́n èyí tó tún sọ gbẹ̀yìn, ẹ ó ti wà nílé ẹjọ́. Ilé ẹjọ́ ló máa ṣe ìdájọ́ yẹn nígbà tó bá rí pé à tiwa ni o. Tó bá rí pé tiwa ni, eré ọmọ mo jí fòwúrọ̀ mi ṣe o. Mo dẹ̀ like ọmọ gan gan, ó dẹ̀ ti wọ̀n. Ẹni tó ṣẹ̀ fẹ́ like ọmọ ń sìn nìkan fúnra sí, tó kọ̀ déédéé bẹ̀rẹ̀ lọ́sàn-án gangan, tó ń gbọ́mọjó, tó ń gbọ́mọjó, tó ń gbọ́mọjó. Ṣùgbọ́n ẹ̀kan ti di nínú ìwà ẹ̀ láti bẹ̀rẹ̀. Ṣé ẹni tó fọmọ ẹ̀ lẹ̀ at the age of 3, 2.5 years làdúrà? Mohbad was 7 years. Now Ìbùkún ní 10 years.
Nígbà yẹn.
Ní ìgbà yẹn tí ò dẹ̀ bójú ẹ̀yìn, tó lọ kó sí páńpẹ́ ẹ̀ wòlíì babaláwo. Ìyẹn náà ṣàkà àgbákò ẹ̀, ìyẹn náà ò jẹ́yàn mọ́ báyìí.
Àmọ́ sẹ́yìn lẹ kọ́ Mohbad pé kọ́ kọrin 10 years àánú sí mọ́mí ni?
Ṣe rí Mohbad, ó jí ọmọ kan tí ó rí mi bíi ẹni tóun lè kọ́gbọ́n lára ẹ̀.
Mo wà lórí ètò ńjọ́ kan, ó sì kéré, ìyẹn Gbénga Adébóyè, ó ń kọrin kan, mo wá tún ń gbórin bàbá rà. Àwọn méjì yẹn ló fún mi ní inspiration láti kọrin.
Nígbà náà.
Bí mo ṣe ń gbọ́rin Gbénga Adébóyè, wọ́n sọ pé, "Don't try to be somebody, you will always be Mr. Follow Follow." Torí mi lọ́lọ́run mi fi fún. Mo wá wo Gbénga Adébóyè pé gbogbo tó bá ń ṣe, ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń bọ́ sí, kò ṣe bí ẹnikẹ́ni. Now mo wá ń kọrin on my own pé bí mo ṣe máa kọrin tèmi rèé. Mo wá sọ fún mọ̀mí náà pé tó bá máa kọrin.
Ìyẹn Mohbad.
Ìyẹn Mohbad. Mo wá sọ fún yín pé ṣé orí àwọn tó máa ń kọrin olórin yẹn, ẹ kọ́ ni pé ẹlòmíín lójú agbọ́n sìn, orin Sunny Adé ni ó máa kọ.
Wọ́n wá ní bọ̀bọ̀ yẹn kọrin bíi Sunny Adé.
Wọn tiẹ̀ ní sọ bẹ́ẹ̀, ẹ̀yà máa rò pé Sunny Adé wá síbẹ̀ ni.
Nígbà bá fẹ́ júwèé lọ́la ńkọ́?
Elégédé jayé orí ẹ̀ nínú oko. A tó ṣẹ̀ṣẹ̀ bí ẹsẹ̀ Sunny Adé. Ní ìgbà tó bá wá yẹ wọ́n ní Sunny Adé try bẹ́ẹ̀ lánàá, àwọn tí ò yọjú síbẹ̀.
Ah, ṣe tẹ̀ ń sọ
Wọ́n tún mú ohun ẹ̀, wọ́n á mú gbogbo ẹ̀, ṣùgbọ́n irú wọn ò ń tètè lórúkọ, sorry to say.
Orúkọ Sunny Adé náà wọ́n máa promote.
Wọ́n máa fi pè é. So tó bá mú system tí ẹ wo bàbá wa Sir Shina Peter.
Bẹ́ẹ̀ni, àfojìjì Shina Peter, ìgbà tuntun lóde.
Kirikiri. Etí fẹ́ gbọ́ tuntun, etí tẹ̀ ń wò yìí ó fẹ́ gbọ́ tuntun. Bẹ́ẹ̀ ni orin Mohbad ṣe unique tó fi yàtọ̀.
Ó unique. Hello ma, ẹ mà káàbọ̀ sórí ètò.
Bàbá Mohbad, èmi ò ní question kan lọ títí, ṣùgbọ́n mo kàn fẹ́ sọ kinní kan fún yín ni. Ọlọ́run á bu òróró sí ọgbẹ́ inú yín o. Mo mọ̀ pé inú ń bí yín sí àwọn nǹkan bí àwọn bíi bossman tí ẹ sọ pé ẹ block nọ́mbà wọn. Èmi rò pé gbogbo bí àwọn èèyàn ṣe ń wá justice fún ọmọ yín, wọ́n ń ṣe wàhálà gan púpọ̀, bí Aláàjì náà ṣe ń ṣe wàhálà, bí àwa náà ṣe ń ṣe wàhálà, tá à ń ké, tá à ń sọ̀rọ̀ takuntakun. Mo rò pé gbogbo nǹkan tó ọba ṣe, bí ẹ ṣe jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba, ó jẹ́ kẹ́ fọwọ́ wọ́nà, ó jẹ́ kẹ́ block anybody. Kí èèyàn tó lè fi ilé àtọ̀nà ẹ̀ sílẹ̀, kó tó lè máa lo data ẹ̀, wàhálà ẹ̀, everything, kẹ́ ti mọ̀ pé ó nífẹ̀ẹ́ ọmọ yóò dẹ̀ nífẹ̀ẹ́ yìí náà ni. Tí kejì tí mo tún fẹ́ tún sọ náà ni pé ti bọ̀dá Yomi, ẹ pèdè kan ní ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, ẹ ní pé bọ̀dá Yomi pé ó bá wọn ní ẹnu ẹ̀ ni. Bàbá Mohbad, ọ̀wọ́n tí wọ́n bá lẹ́nu ẹ̀ yẹn, kí náà ṣe? A mọ̀ pé gbogbo èèyàn náà ń jà fún wọn. Ṣé wọ́n ṣe tó bọ̀dá Yomi ni? Bọ̀dá Yomi ló ń lọ sílé èèyàn kan, tó ń lọ, tó ń wọlé káàkiri. Ah, ó jẹ́ ká appreciate bọ̀dá yẹn. Gbogbo nǹkan tó bá ṣe fún yín, kò jẹ́ kẹ́ máa bínú sí wọn. Wọ́n nífẹ̀ẹ́ ọmọ yín ni bàbá Mohbad.
Ó jẹ́ méjì.
Ẹ máa fi yá Ọlọ́run ọba, kẹ́dẹ̀ máa mọ̀ pé wọ́n ń ṣe wàhálà lórí yín, lórí ọmọ yín ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run kan náà lèmi náà fi bẹ̀ yín.
Ẹ ṣe mà.
Ọlọ́run fi bẹ̀ yín, ẹ má bínú sí ẹnì kankan, ẹ má
Ẹ ṣé mà.
Ọ̀rọ̀ gidi.
fọwọ́ wọ́.
Ọ̀rọ̀ gidi lẹ́sọ̀.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa ti
Wọ́n fẹ́ sọ̀rọ̀ pa ti Mr. Yomi àbí?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa ti Mr. Yomi yẹn.
Wọ́n ní kẹ́ ẹ dúró, ẹ má kó lórí ìlà.
Mo sọ fún yín pé
Tí Mr. Yomi yẹn.
Ọlọ́run ń lo Mr.
Wọ́n lọ fẹ́ sọ̀rọ̀ pa ti Mr.
Yomi.
Yomi, wọ́n lọ fẹ́ sọ̀rọ̀ kan pa ẹ̀.
Ọlọ́run ń lo Mr. Yomi lọ́wọ́lọ́wọ́.
Wọ́n bú wọ́n lọ́n bínú sí Mr. Yomi.
Mi ò bínú sí.
Wọ́n ní tó bá pé àwọn
Ṣùgbọ́n èdè kan tí wọ́n pè tó fẹ́ irritate mi ni wípé ó yẹ kí n wá bá àwọn. Mo wá sọ pé orí mi ò ní dìrù, èmi lọmọ ẹ̀ kú.
Pé àwọn lọ́yẹ̀ kan contact yín lẹ́yìn sọ ẹlẹ́ẹ̀ máa dáhùn.
Tó bá contact mi tí n bá ráyè, mo wá ṣèlérí sí i pé tó bá padà pè mí, èmi máa yọjú sí i.
Wọ́n làwọn máa yọjú sí wọn.
Ṣé bóun ni mo pè nígbà tí mo dé police station? Ẹnìkan ò ń jáwọ́ adé náà. Mo dé police station, gbogbo ibi tó ní kí n fọ́, mo fọ́ bẹ̀, mi ò rí. Mo ṣẹ̀ wá pè é. Tóun náà bá jáde sí mi, ṣé màá rí nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn?
Ẹ ní rí nǹkan kan.
Ṣé mi ò fẹ́ justice? Mo rìn lọ sọ́hún yẹn, àbẹ́ mo yẹ tí mo fi ń repo sí mọ́tò tí mo fi ń lọ sọ́hún. So gbogbo ohun tí mò ń ṣe, tẹ́nìkan bá wá rí mi nídìí pé bàbá yẹn ò fẹ́ justice, ẹ̀rí pé ó rí ẹnìyẹn ò pé ni.
Ẹ tiẹ̀ gbọ́dọ̀ fẹ́ justice ni because ẹ̀yin lẹ lọ́mọ tí.
Ẹ jọ, ìbéèrè wo ló tún ń béèrè kí n dáhùn? Ẹ pé kò yẹ kí n block
Àti àwọn wọ́n ní ti bossman.
Ẹ wò ó, ó ní òye làgbà máa ń wò.
Ẹ lọ́làjì.
Hello ma. Ah, Àwọn ìyá bàbá Mohbad ti wọlé o. Àwọn ìyá bàbá Mohbad ti ń wọlé lẹ́yọ kọ̀ọ̀kan o.
Ẹ̀rọ Alájì.
Àwọn ìyá bàbá Mohbad ti ń wọlé o.
Ọkàn mi wá gbowó, wá gbọmọ, wá gbà láàfin.
Owó rè o, àti kówó dé o.
Bẹ́ẹ̀ ni, tí mo ti gbọ́ ọ̀rọ̀ látẹnu bàbá ìmọ́lẹ̀ alọ́ba. Torí gbà tó sọ wípé àwọn gbọ́ wípé àwọn ọmọ mi kan sọ wípé àwọn lọ yàgbẹ́ fúrúrú, èmi ní o.
Ẹ ṣe mà.
Ìgbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ program gan, mo tún ti lọ yàgbẹ́ wípé mi mọ nǹkan tí màá bá lẹ́nu yín sà.
Ẹ fọkàn balẹ̀. Ṣé ẹ gbọ́ bí ṣé ẹ gbọ́ bí Ṣé ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ṣé ẹ gbọ́ bí president wa ṣe sọ nígbà tó fẹ́ wọlé?
Ó ní
Ẹ fọkàn balẹ̀.
ẹ lọ fọkàn balẹ̀.
Ẹ dẹ̀ rí pé ó ti ń da báyìí o. Ẹ rí pé ṣé rí àìrìn jìnnà ní àìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́ o. Ṣé ẹ gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Ní ìgbà tí mo dé ìlú yìí náà, tí mo wo bó ṣe ń ra nǹkan, bó ṣe ń ṣe, mo á rí i pé ah, ọ̀gá ní Nàìjíríà o. Sà, ẹni tí ò bá jáde ni ó máa sọ pé ìlú wọn ló burú jù, ìlú wọn ló burú jù. Mo tún débi, mo rí i pé Lagos nà bàbá.
Ẹ rí i pé nǹkan wọn ń bí.
A ní kí ni mo tẹ̀ fẹ́ rà lẹ́ẹ̀kan tí mi ò lè fẹ́ rà? Mínírààsì, mo fẹ́ ra mínírààsì mu. Wọ́n gbà tó ń pe silver, tó ń pe wọ́n á rí i pé
Ìgbẹ́ ẹ̀gbọ́n tí ẹ bá wọ́n ní ní sílífà ìta wà ń fojú kóńbìlẹ̀ rí òun.
ó máa fẹ́ wọ 1,000 táwọn ará 400 ládùúgbò wa.
Ẹ dákun, ibi àwa ń gbénu bá a ṣe ń gbé bẹ́ẹ̀ nù.
So ẹ fọkàn balẹ̀. Ṣẹ gbọ́?
Wọ́n láwọn ọ̀fẹ́ ya Mohbad ọ̀yà máa ẹ béèrè béèrè yín mà.
Mi ò fẹ́ ya Mohbad o.
Ìbéèrè tí mo kọ́kọ́ fẹ́ béèrè lákọ̀ọ́kọ́, àwọn mọ́mì tó ń pè lẹ́ẹ̀kan, ẹ jẹ́ kí n sáré sọ fún wọn wípé tí bàbá ìmọ́lẹ̀ ò bá jáde nígbà tá a kàn án mú àgbélébùú, èmi gan wà lára àwọn tó ṣépè fún bàbá yìí. Mo fi ẹkún, mo sọ fún yín lórí program yìí, mo fi ẹkún níbẹ̀rẹ̀, ẹkún ni mo fi ṣépè fún bàbá ìmọ́lẹ̀.
Níbẹ̀rẹ̀. Wọ́n ní tẹ́ ẹ̀ bá jáde máa sọ̀rọ̀, bó làwọn èèyàn ó ṣe gbọ́.
Mo dẹ̀ tún repeat ẹ̀. So ká ní bẹ́ẹ̀ ni, ká nígbà tí BBC ó invite wọn, wọn ò jáde, ṣé gbogbo aláṣẹ máa wọn lépè títí dìsín
Àní mọ tí ń lọ lábẹ́nú.
Ṣe rí Aláàjì, mọ́mì wa.
lẹ́yìn àní mọ nǹkan tó ń lọ. So àwọn mọ́mì tó ń pè, ẹjọ́ tó lọ lọ́hùn, ẹ má béèrè irú ìbéèrè yẹn mọ́, ẹjọ́ mi mọ̀ bóyá ara wa ni àbí
Wọ́n ní ṣe wọ́n ní ṣe rédíò help. Ah, kí gan lọ help ju rédíò lọ.
Ṣe rí ẹni gbádìyẹ òtòṣì ó gbé ta láròyé.
àwọn onílé tí ọkàn onílé tíwájú ọ̀hún, bóyá àwọn ni wọ́n ni, ẹ má bínú máa o, but nǹkan tèmi kàn ní kí n sọ nìyẹn pé ká nígbà tí ìgbà yẹn bàbá ìmọ́lẹ̀ ò jáde, gbogbo aláfèpè rán wọn sí èpè abiyamọ
Wọ́n tẹ̀ fẹ́ sọ mí lókùúta ládùúgbò mi.
Ǹjẹ́ làwọn náà sọ UK làwọn sọ wà.
la ṣe èpè nígbà yẹn.
Wọ́n sọ mí lókùúta.
Bẹ́ẹ̀ ni, ìgbà tó wá jáde ni mo wá lọ nfa ọkọ mi gan láti máa sọ pé wá, ṣé kìí ṣe pé ìwọ àti bàbá yìí ẹ ní nǹkan papọ̀? Mo ní mo ni mo ti fẹ́ mọ̀ wọ́n, mo ti wà ní UK for 40 years.
Àbí?
So ìmọ́lẹ̀ gan gbà tó lóyún ẹ̀ tó bí mi ìmọ̀, so báwo ló ṣe máa jẹ́ pé ìmọ́lẹ̀ ọmọ tèmi ni tó yé yín?
Ẹ ṣé mà.
WhatsApp call, WhatsApp call, WhatsApp call, ẹ má pè direct.
So tó bí mo sunkún kíkorò lọ́jọ́ tí lọ sunkún padà,
Ẹ ṣé mọ́mì.
mo tún wá lọ sunkún sọ́dọ̀ Ọlọ́run pé Olúwa dáríjì mi o, bàbá yìí láti èní yìí lọ, ibikíbi tó bá ti ń sọ̀rọ̀ ìmọ́lẹ̀ tó yẹ pé láti ti bàbá yìí lẹ́yìn kan rí justice fọmọ wọn pé wà láìtàlà bàjẹ́ inú ìmọ̀lẹ̀ màá wọlé.
Ẹ gbọ́ tí mo ní àwọn ìyá bàbá Mohbad ló wọlé yìí.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin náà mo wá kí lórí ètò lẹ́ni.
Ànàtìgbà yẹn
Mọ̀mọ́ mi kan náà wà ń bí, wọ́n ní kí n má dárúkọ wọn.
anybody tó bá ti ń ṣe program ìmọ́lẹ̀ ni máa ń ti ẹnu bọ̀. So kí bá àwọn mọ́mì tó ń sọ bẹ́ẹ̀ yẹn kọ́ da padà. Ẹ ṣe, ẹ má bínú o, àbùkù yín o.
Ok, ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ẹnìkan tí mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, daddy, ẹ ṣe gan àgbà yín adalẹ́.
Yes sir. Yeah. Àmà.
Ẹ jọ, níbo la bọ́rọ̀ ọmọ yín obìnrin dé? Kí lorúkọ ẹ̀?
Ìbùkún.
Ah, mo tún ẹ
Ìbùkún, torí àgbóhùn ìbùkún rárá. Àwọn èèyàn dẹ̀ ń bu yín wípé ẹ̀yin lẹ̀ ń cover ẹ̀.
mo sọ ní ẹ gbọ́,
Nǹkan tẹ́mi kàn fẹ́ béèrè nìyẹn.
ẹ gbọ́,
Ẹ bá tàn mọ́lẹ̀ sí àwọn ẹlẹ́nu kàrúkàṣọ, wọ́n lè gbẹnu wọn dákẹ́.
ẹ
Ẹ ṣé, God bless you sir.
ìyẹn mo sọ pé
Bye sir.
Ẹ ṣe mà.
tí àwọn èèyàn bá gbọ́ Yorùbá mi dáadáa, wọ́n á mọ ìtumọ̀ ọ̀rọ̀ tí mo sọ yìí. Kì í ṣe gbogbo aṣọ kọ́ ni mo lè sá lórùn. Mo ní ìyá yìí ó kó ọmọ ẹ̀ ńlẹ̀ tán. Tí ẹ bá jẹ́ Yorùbá ìjìnlẹ̀, á yé eyín dáadáa. Ìbùkún ó ti lọ nílé ọkọ ẹ̀, ilé ọkọ ẹ̀ ló wà. Ṣé mo pé ó dẹ̀ dá kéèyàn gbọ́ tọkọ ẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni, àdúrà tí òbí ń gbà náà nìyẹn pé kọ́ ọmọ máa gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu.
So tó dẹ̀ ń gbà ní kó gbá ti gbọ́ tọkọ ẹ̀ tí ò sí jẹ́ tí ò sí jà, ìdùnnú mi ni. Tí ò bá tiẹ̀ wá dá sí, ẹ jẹ́ kí n fi sílẹ̀ torí pé kò ń jẹ́ orúkọ alọ́ba mọ́. So ẹ jẹ́ ká fi tìbùkún yẹn ká fi sí ẹ̀gbẹ́ kan.
Ok, kí ti ẹ̀yẹn kí ó dá dúró. Ẹ̀yin àti ìyá Mohbad ní lẹ́jọ́ lọ́mọ.
Ẹ o.
Ok, ní ṣókí ni o. Hello, hello sir.
Hello sir.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Àwa adìyẹ sir, ẹ kú ètò sir.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Rárá sir. Ẹ mo kí everybody. Hello sir.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Ah, mo kí gbogbo family kì, mo dẹ̀ kí bàbá Mohbad náà. Wọ́n kú àtẹ̀mọ́ra.
Yes sir. Ẹ ṣé gan ni sir.
Ẹ ìbéèrè kan ni mo fẹ́ béèrè sir. Ẹ jọ nípa
Nípa àdúrà, àtijọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, wọ́n ní àdúrà ò pè yín rí. Ǹjẹ́ yìí pé àdúrà rí wípé kó náà fi rí àbẹ́ ẹ̀ tí ẹ̀ fijọ́ kan pè rí àsì gẹ́gẹ́ bí ọmọ yín wípé ẹ pàṣẹ pé àdúrà mo fẹ́ rí ẹ dá irú kò dẹ̀ dá yín lóhùn? Ǹjẹ́ ìjọ kan, ǹjẹ́ ìjọ kan make arrangement yẹn rí? Ẹ dẹ̀ má bínú sà.
Ṣé ẹyọkan yẹn náà lè fẹ́ béèrè?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, question ẹyọkan, àwọn ò tí ì dá wa láàmú.
Ẹ ṣe.
Ẹyọkan náà làwọn fẹ́ béèrè tiwọn.
Àdúrà ọmọ mi ni. Kí ni mo fẹ́ parọ́ mọ́ fún? Mo ní kò bá mi sọ̀rọ̀ látìgbà tí ẹ̀gbọ́n yẹn ti kú. Now, kò wá sí orí ọ̀fẹ́ àti ríṣì àdúrà. Nọ́mbà ẹ̀ ò lọ. Now, àwa get àti ríṣì àdúrà through ìyá ẹ̀.
À ń bọ̀, à ń bọ̀ mà.
Pé ń bo lẹ́wà o, àánú wà ní ilé ọmọ òun. Òkè o, ẹ bá wa gbé fóònù fún àdúrà. Kájọ ṣe meeting. Wọn ní àdúrà ń sùn lọ́wọ́. Taná fún ní ládìí.
Ǹdẹ bàbá ẹ fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Bàbá yẹn kékeré ń pè ẹ́, èmi ni bàbá àgbà, bàbá kékeré ló wà lọ́nà. Bàbá yẹn kékeré ń pè ẹ́, kó tètè dìde, wọ́n fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Ló wà lọ́hùn. Pàápàá ọmọ tó ṣe ẹ̀kú, ẹ̀gbọ́n ẹ̀ ṣe ẹ̀kú gbà yẹn.
Wọn ò jẹ́ gbé kọ́ ẹ jọ ọ̀nà ọmọ fẹ́ gbà rí ìṣe. Ṣé kò mọ̀nà ilé bàbá ẹ̀ mọ́ ni?
Nọ́mbà rẹ̀ ò sí lọ.
Kọ́ bá mi júwèé bẹ̀ fún.
Nọ́mbà ẹ̀ ò lọ. Ok, hello ma.
Hello sir, ẹ káàsán Alhaji, ẹ káàsán, mo kí gbogbo ilé o.
Ẹ káàbọ̀ mọ́ mi.
Bàbá ìlérí Olúwa, mo kí yín o, ẹ kú àtẹ̀mọ́ra o, ẹ kú àmọ́ra o.
Yes, ma'am. Ma. Yes ma, Ẹ ṣé ma.
Ọlọ́run á gbàdúrà gbogbogbò. Ohun tí èmi fẹ́ béèrè, because àwọn èèyàn ti ń ya kinní yìí sí oríṣiríṣi. Wọ́n ní Blessing pèdè kan fún yín gbà tí ó gbọ́ pé ìlérí Olúwa ti lọ. Wọ́n ló sọ pé wọ́n ti pa o, because àwọn èèyàn ń yà sí mímọ́ pé bóyá ṣé wọ́n mọ̀ pé wọ́n máa pa ni àbí báwo? Ìyẹn ni ìbéèrè kankan tèmi fẹ́ béèrè.
Point of correction.
Lẹ́ni kejì tí mo bá tún béèrè, ẹni wọn ò ní ẹ ní sọ yẹn because ẹ máa ṣe meeting lórí ọ̀rọ̀ DNA. Àfikún tí mo kàn fẹ́ sọ ní
Mo sọ pé ọ̀rọ̀ DNA wà nílé ẹjọ́.
pé
Èyí tí mo lè sọ bẹ́ẹ̀, mo ti sọ. Yeah.
Lórí ìyẹn nìyẹn. Ok, then àdúrà mi ní pé gbogbo àwọn méjì tó kù lágbára Ọlọ́run, ẹ ní ṣubú dànù.
Àmín Jésù. Ẹ jẹ́ kí n dáhùn síbi tí
Kẹ̀dẹ̀ mọ̀ pé àwọn ọmọ méjì tó dẹ̀kù yẹn, kẹ́ mọ̀ pé line of demarcation ó máa wọ̀ ọmọ yín ní wọ́n wọn. Èmi gẹ́gẹ́ bí ènìyàn kan àti ẹ̀sìn lẹ́mìí sí wọn ní ká disown àwọn ọmọ wa, but tá a bá mọ̀ pé wọ́n máa pa wá lára, káyà kápẹ́yà tó bá pè mí, màá gbé call wọn.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ dáhùn.
Èmi náà pè wọ́n sá.
Wọ́n ní ẹ jẹ́ káwọn dáhùn.
Ẹ jẹ́ kí n dáhùn sí Fún yẹn ní déédéé
Wọ́n ní ẹ jẹ́ káwọn dáhùn.
All right, okay.
Ní déédéé aago 4 kọjá, mo gbọ́ ìpè ìjayà látọ̀dọ̀ ìyá Mohbad: "Daddy, ń lẹ́wà?
Wọ́n ti béèrè question tiwọn.
Daddy, wọ́n ní mo wà lọ́sípítù, wọ́n ní wọ́n gbomi lọ́wọ́, wọ́n ní kí n máa bọ̀, wọ́n ní kí n máa bọ̀." Ah, ìpè yẹn lé. Ń bo ló wà? Òun wà ní ilé. Ó dáa, èmi máa lọ sí bus stop, máa lọ dúró díẹ̀, torí bus stop ilé ẹ̀ kò ju bí bus stop kẹta síbi tí èmi ń gbé. Mo dẹ̀ bọ́ síta kí n dúró sí bus stop dé. Mo wá rí ìyá Mohbad, ó gbé ọ̀kadà. Ìgbà tó máa kọjá, wọn ò wo ibi tí mo wà. Ọ̀rọ̀ yẹn ní ìfúnrasí. Òun àti ìyá Túndé ló gba wájú mi kọjá lọ. Ṣé bóun ló pè mí pé kí n máa bọ̀? Ìyẹn ìyá Mohbad.
Ìyá Mohbad ló pè yín.
Wọ́n pé àwọn tí mò ń dúró dè ní bus stop kọ́ leléyìí. Ó dáa, n bá pe ọmọ kan ní àdúgbò, jọ máa tẹ̀lé ọ̀kadà yìí.
Òun náà gbọ́kadà?
No, mọ́tò làwa wá gbé.
Mọ́tò lẹ́yìn gbé, ok.
Mọ́tò wọ́n jẹ́ mọ́tò ńlá. So a lè sáré tó ọ̀kadà.
Torí inú àdúgbò ni.
Torí ọ̀nà yẹn ò tiẹ̀ dá. So àwọn tí wọ́n wà ní orí omi, ọmọ yẹn mo ti ní gbé mọ́tò kó lọ bá mi park ẹ̀ sílé o. Ṣé n pé àwọn tí even ó kù èèyàn kan kí boat yẹn kó ṣíjọ́ yẹn, ẹnìkan yẹn náà dúró dè tí dírẹ́bọ̀ tí fi join àwọn tó ti boat already, wọ́n ti wà lórí omi. Náà wọ́n wá kúrò lórí ipa, ẹnìkan náà ló kù. Mo gba jacket, mo sanwó, wọ́n wá kú kí n wọ orí boat yẹn báyìí, fóònù Bùkún kọ̀ pé wọlé: "Hello daddy mi, àbúrò mi ti kú o." Kò sọ ju bẹ́ẹ̀ lọ sà.
Ìyẹn Ìbùkún?
Bẹ́ẹ̀ ni.
Etí mi kàn ṣe o. Bí ó ṣe pèpè yẹn ni wọ́n ń pè ya Mohbad lọ́wọ́lọ́wọ́ pé ó ti turn up sí treatment o, wọ́n ti gbé kúrò lọ́sípítù ti bí o, wọ́n ti gbé lọ sí hospital kejì o, wọ́n ti ń fún ní.
So àwọn call yẹn ń.
Èyí tí Ìbùkún sọ fún mi nìyẹn.
Wọ́n ti òun ló ti kó ti kú.
Àbúrò ti kú o, kò sọjọ́ ẹ̀kan yẹn lọ.
Etí yóò hó ní sí.
Mo wá ń gbọ́ ti bí pé wọ́n ti gbé kúrò lọ́sípítù bí tó wà o, wọ́n ń gbé lọ sí hospital kejì o, wọ́n ní wọ́n ti handle ẹ o. Wọ́n ló ti ń gbomi.
Ẹ máa rò pé wo ni ẹ fẹ́ tẹ̀lé.
Mi ò tẹ́ ẹ sọ kọ́kọ́, etí mi ń dún hóó. Àwa ń lọ bí ìpè ṣe ń wọlé hẹn.
Ẹ súnmọ́ máìkì yẹn díẹ̀.
Ẹ farabalẹ̀ o, wọ́n ní omi ti ń wọ ara ẹ̀ báyìí o, kìíní ti wá, everything ti wà ókè o, ń bo ní ká ti bọ́lẹ̀? Ìyá ń béèrè bẹ́ẹ̀, ṣe ìpara mẹ́ta là ń lọ.
Bẹ́ẹ̀ni.
Làwọn sọ pé ẹ bọ́lẹ̀ ní Ọ̀ṣápá London. Now èmi mọ Ọ̀ṣápá London, àwa mẹ́tẹ̀ẹ̀ta àjọ débẹ̀ lẹ́ẹ̀kan náà. The same ìyá Mohbad wá gbé kọ́ ẹ ló a ti wà ní Ọ̀ṣápá London o, ń bọ́lẹ̀ wà? Wọ́n sọ pé ẹ padà sílé, ara ẹ̀ ti yá. Ah! N bá gba fóònù lọ́wọ́ ìyá.
Fóònù.
Kí ló sọ? Ah, daddy, ẹ̀yin náà wà ń bẹ̀.
Mo wà ń bẹ̀.
Mo wà ń bẹ̀. Ẹ padà sílé àbí kẹ ẹ ṣáà ẹ padà sílé náà.
Kò sáà mọ tí yóò sọ mọ́.
Ṣé rí, pẹ̀lú ọ̀rọ̀ tí mo ti gbọ́ lẹ́nu Ìbùkún tẹ́lẹ̀, mo kàn sọ fún ìyá Mohbad pé, ah, ọmọ yìí ti kú. Ohun tí ò jẹ́ kó lè tẹnu mi jáde ni pé ẹni tó wà ń Ṣàngó nílé ọkọ ẹ̀ ló pè mí. Ìyá Mohbad ti pè mí several, àti jọ bóyá káyọ̀ pàdé, àti jọ wà lórí omi. Ìwọ ń pè mí lóhùn kan bẹ́yẹn torí pé àjọ jókòó síbì kan náà torí ó ní distance. Mo dẹ̀ ń gbọ́ ìpè tí wọ́n, ìpè tí mò ń gbọ́ ni wípé ó ti ń respond o, ẹ fọkànbalẹ̀ mọ́ mi o, ibi ìgbà ni kẹ́ máa bọ̀ o.
Ọmọdé ni ó ti kú lápá bí.
Ọmọdé ni ó ti kú. Àwọn wá struggle ká tó dé ibẹ̀ yẹn ni wọ́n sọ fún mi ká padà sílé. Fúnra mi mo wá sọ fún ìyá Mohbad pé, ah, ọmọ yìí ti kú.
Ó dàbí pé ọmọ yìí ti kú.
Ó dì mí mú bẹ́ẹ̀, daddy. Tó bá yẹ pé à ń jà ni, ṣó máa ní ó dì mí even ó fẹ́ lè bọ́ sí inú kọ́tà yẹn, àwa dira wọn mú lójú títì ń bẹ̀. Now ibẹ̀ lọ ti wá padà pé ó di ilé Mohbad. Ìyá Mohbad ló kọ́ pè mí, mi ì gbọ́ nǹkan kan. Ìgbà tí màá fi débẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èrò ni mo bá. Ẹ jẹ́ mọ̀ wípé Alájì, ìkíyèsí kan mo rí, Ọlọ́run ló ní kí n débẹ̀ ńjọ́ yẹn, ẹ bá má gbọ́ anything nínú ilé yẹn. Tí èèyàn 15 Tí èèyàn 15 bá lè máa bá Mohbad gbé tí ò sẹ́ni tó lè sọ̀rọ̀ yìí síta.
Ọlọ́run ló ní kẹ́ ẹ débẹ̀. Including àbúrò ẹ̀. Including àbúrò ẹ̀.
Tí mo dẹ̀ ń ròyìn pé mo bá Zlatan nínú ilé yìí. Tí mo bá Ọlọ́run.
Ok, ẹ bá Zlatan jọ yẹn náà. Ah, ọ̀rẹ́ ẹ̀dẹ̀ ni o.
Ó dẹ̀ ṣe gudugudu méje o. Ó bá mi sọ̀rọ̀ o.
Ọ̀rẹ́ ẹ̀dẹ̀ ni o. Ọ̀rẹ́ ẹ̀dẹ̀ ni o.
Ó dẹ̀ ń ṣe dáadáa sí tẹ́lẹ̀ o.
Tọrọ rẹ̀ ní Zlatan.
Ọ̀rẹ́ ẹ̀ ní o.
Ọ̀rẹ́ ẹ̀ ní Zlatan.
Mo bá àyàn ń bẹ́ o.
Ok.
Àyàn yẹn náà, ó ń lọ, ó ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dín ní o, ọ̀rẹ́ Mohbad ní o. Kóun náà tó pààyàn kó tó pààyàn padà o.
Àyà bẹ́ẹ̀ ni.
Now mo wá bá representative Davido, mo bá lọ́ọ̀yà, mo bá àfáà, mo bá ọ̀pọ̀lọpọ̀ èrò. Ẹ jọ̀ọ́ sà, tí n bá lọ síbẹ̀ yẹn jọ yẹn, ẹ ní gbọ́ news kankan.
Ẹ̀mí Ọlọ́run náà ló darí yín, ẹ̀mí Ọlọ́run ló darí yín. Ẹ̀yìn tó ẹ̀yìn èèyàn, ibi tí a wá wí òun là dé yìí. Wọ́n ní ìbùkún ni fún bí o kọ ọmọ yín, ìbùkún ni fún fún Ìbùkún ni fún olùlàjà.
ọmọ ọ̀dọ́ náà tó fi ọgbọ́n ṣe.
Bíbélì yìí náà mo gbọ́ tẹ́ ní máa sọ bẹ́ẹ̀ pé ìbùkún ni fún Ẹ o oníláparí ọ̀rọ̀ tó ń bẹ láàrin Bossman àti Dádì Mohbad.
Nítorí pé ọmọ Ọlọ́run la máa pè é.
Èní eléni náà lọ̀rọ̀ òun ò tán. Àlàyé díẹ̀díẹ̀ la kàn máa ṣe fúnra kó lè yẹra wa.
It's okay.
Ẹ ló ẹ káàbọ̀ sórí ètò, Bossman.
Alhaji, Era sir, thank you for.
Mo lérò pé ẹ gbèjà wá bá wa lórí ètò.
Ah, no, mi bàbá Mohbad jà.
Ah, inú mi kọ́kọ́ dùn fún tẹ̀sán àbá iye ní ìlà parí ìjà ara yín tí gbogbo sì máa ń lọ bí ṣe ń lọ tẹ́lẹ̀. Mò ń gbọ́ yín àwọn àlàyé kéékèèké tí bóyá bí ẹ bá ti ṣẹ̀yìn tọkàn dùn yín tí a kàn ra parí gbogbo ẹ̀.
No, bàbá ò ṣẹ̀ mí. Mi dẹ̀ ever sọ pé bàbá èmi mọ bó ṣe ń lọ ni. Ṣé bàbá ò ṣẹ̀ mí rárá àtọ̀.
Àwọn narrative tí ẹ̀ ń give yìí, ṣé justice náà lẹ́ wá débẹ̀? Torí tí n bá tiẹ̀ gbóyìnbó gidi, màá gbọ́ tátàtà tẹ̀ ń sọ.
Ṣé ní bí àbígbò mi?
Lórí platform tó ń narrate bí nǹkan ṣe ń lọ, bí nǹkan ṣe dé.
All right, so now mímú tiẹ̀ gbọ́ program tẹ́lẹ̀, mi mọ̀ pé bàbá Mohbad wà lórí program, àwọn èèyàn ló ju nǹkan sí mi bẹ́ẹ̀ yẹn, so mo sáré fi ní fẹ́ pè wọlé sórí show. Now, bàbá Mohbad, Ní gbogbo àwọn narratives mo ti give, ṣé irọ́ wà ní gbogbo?
Ọ̀pọ̀lọpọ̀ irọ́ ló wà ń bẹ̀ sà. Ṣé kí n kàn sọ kan fún yín? Mi ní sọ́jọ́ ẹyọ kan. Hello? Ṣé kí n sọ ẹyọ kan fún yín? Ẹ ní Gùrẹ́sì ó ń gba 10% nínú owó tí mo fún Ṣítù. Ẹ sọ bẹ́ẹ̀ àbẹ́ ẹ sọ bẹ́ẹ̀?
All right, sir.
Ha.
Bẹ́ẹ̀ mo sọ bẹ́ẹ̀.
Ha, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Àmọ́
All right, sir, okay.
Ṣé ẹ gbọ́ mi?
Sọ̀rọ̀.
Ṣé ẹ gbọ́ mi, sà?
Ayé le o, Alájì.
Ṣé ẹ gbọ́ mi, sà?
Ah.
Ṣé bossman gbọ́ mi?
Mo ń gbọ́ yín, sir, mo ń gbọ́ yín, sir.
Ṣé ẹ rí ẹ, Daddy Mohbad, ẹ sọ̀rọ̀ kan níbẹ̀, ẹ sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀ ètò yìí. Ṣé ẹ gbé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan mú báírò àtìwé lọ́wọ́.
Oh God.
Àwọn kan mú fóònù wọn, wọ́n edit tá à ń sọ. Wọ́n tún fẹ́ gbọ́ argument ẹ̀yin méjèèjì ká tó fìyẹn kún tán máa blog. Inú mi dẹ̀ dùn pé bossman sọ kinní kan fún mi tó múnú mi dùn. Wọ́n lo àwọn maturity kan wọlé. Argument yìí ò ní wúlò lórí rédíò. Ọlọ́run ṣe ẹ̀wà ń bí meeting ẹ̀yin, èmi àti bossman lẹ́yìn ètò nìyẹn. Thank God pé tó bá di láago 1 lọ́sàn-án ọ̀la, a tún máa wà lórí ètò ìlọ́la. So bossman, ìbá ní gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ sọ, ẹ jẹ́ àfisẹ́yìn ètò ká ṣèpàdé láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Sir. Aláàjì, tí bàbá Mohbad sọ kòkòrò ọ̀sọ̀ kọ̀ọ̀kan tó gbọ́ mi, ọ̀sọ̀ ọ̀kan tí mo fẹ́ wá clear sí i.
Ok.
Bàtà sọ wípé pé ẹ má bínú, Aláàjì.
Ok.
Ẹnu bàbá mi gẹ́gẹ́ bí gómìnà sọ. Ọ̀nà ní pé mo pa irọ́, ó dẹ̀ sọ̀rọ̀ nípa 10%. Wájú in the public domain, ẹ jẹ́ kí èmi àti bàbá Mohbad settle ẹ̀ lórí live.
Ok.
Wọ́n tún sọ̀rọ̀ kan, wọ́n ní bàbá Mohbad gbà wọ́n block bossman. Wọ́n dẹ̀ sọ wípé èmi ń gbóbìnrin fún àwọn bàbá Mohbad.
No, ṣe ẹ wọn alẹ́ gbóbìnrin fáwọn o.
Ó wà ó record ẹ̀ fún mi o. Mi ì gbọ́ live o, mo gbọ́ ó wà record ẹ̀ nígbà mi mo máa ń record bàbá Mohbad, ẹ̀yin ni mo record ẹ̀yin.
Ẹ irọ́.
Tí bá record yín, káyé mi máa da bàbá Mohbad. Ẹ̀yin
Ìtí mò ń sọ ẹ, bossman.
Rédíò bàbá Mohbad.
Bossman.
Ah.
Bossman, bossman.
Tí bá ti record yín rí látìgbà tí mo ti ń bá yín sọ, káyé mi máa da bàbá Parọ́ yìí mọ́ mi.
Bossman, bossman. Bossman, ṣé ẹ gbọ́ mi ń bọ̀?
Nìyẹn.
Bossman, ṣé ẹ gbọ́ mi? Ṣé ẹ gbọ́ mi, sà? Ṣé ẹ mọ adúrú ẹ?
Ṣé bàtà sọ fún mi wọ́n sọ tó wá sọ lórí rédíò ni?
Ẹ ń bọ̀, bossman, ṣé ẹ ń gbọ́ mi? Ṣé ẹ ń gbọ́ mi? Ṣé ẹ ń gbọ́ mi? Ṣé ẹ máa dúró owó tẹ̀yìn gangan ná, ẹ máa dúró owó tẹ̀ ẹ ná personally fúnra ara yín lórí justice? Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa gbọ́.
Pé ká fi wá ìrè, ká fi wá justice fún ọmọ bàbá Mohbad.
Ẹ máa gbọ́ mi sà, ẹ máa gbọ́ mi sà, torí èmi mọ̀ pé náà owó kan personally tèmi mọ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ṣé ẹ rántí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn blogger wọ́n ganu tiwa báyìí, ṣe ẹ mọ̀ bẹ́ẹ̀? Argument yìí wọ́n máa gé yẹn lọ́tọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn ètò oníkẹ́jẹ́ àti sọ, ẹ má jẹ́ òjò rí rédíò. So ti yẹn tọ́ra gbọ́dọ̀ parí.
Ọ̀tọ̀ ní kí wọ́n ní bàbá Mohbad sọ jáde yẹn.
Èwo nìyẹn?
So
Ẹ jẹ́ kí n
Ìwọ̀n alẹ́ gbọ́mọ fáwọn.
Ẹ gbọ́, ẹ kàn jẹ́ kí n ṣàlàyé.
Bóyá wọ́n jíṣẹ́ fún.
Ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún.
Wọ́n lọ fẹ́ ṣà.
Ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún. Ṣé ẹ mọ̀ pé tẹ́ bá ti pè mí, obìnrin wo lẹ máa ń hàdì mọ́ mi?
Ah, ok, now ẹ ní sùúrù. Alhaji, mo ní journalist tó ń bá mi ṣiṣẹ́ tá à ń ṣe investigation. So bàbá Mohbad mẹ́ni tí mo sọ yẹn o.
Ẹ gbọ́, obìnrin wo? Ẹ dárúkọ ẹ̀ fúnra yín.
Ẹ bàbá
Ok, ìwọ ò record, obìnrin yẹn ń record.
Ọlọ́run.
Ẹ jẹ́ ta ni?
Mo fi owó dín lẹ́nu sà.
Ok.
Ṣé ìwọ kọ́ mo fẹ́ bá sọ̀rọ̀? Ó pe ẹnìkan, ó invite ẹnìkan.
Obìnrin
yẹn ń record, ìwọ ò record. Ta ló wá ń record mi? Influence ta ló fi lẹ́ni ẹ fi reach mi?
Mi ìfẹ́ kí lè distract tá à ń ṣe, boss man, you can understand mi.
No, mo béèrè kan sí pé how sure wípé Gùrẹ́sì ń gba 10%. Ṣé èmi ni mo yọ fún ni àbọ̀lọ́gbà lọ́wọ́ Ṣítù?
Obìnrin à ń kọ́ sí bàbá Mohbad. Ẹ má
Tìbí tọ̀rọ̀ obìnrin náà là ń clear yìí. No.
Bossman, distraction ni kí ni máa jẹ́ fún program. Ẹ jọ̀ọ́, ẹgbọ́n tí mò ń sọ.
No, bàbá Mohbad kọ́ tó sọ kí bàbá Mohbad wá sọ níta lélẹ̀ yìí náà.
Èwo nìyẹn?
Èmi pè wọlé ni mo mọ̀ pè wọlé.
Èwo lẹ́nà ní kí wàá sọ?
Alhaji, ẹ jẹ́ kí n ṣàlàyé obìnrin yẹn fún.
Ok.
Wọ́n ní pé èmi gbé obìnrin wọlé, ọ̀dẹ̀ nǹkan tí mo fi pé kọ́ dárúkọ ẹni tí
Ẹ gbọ́. Now, ìwọ ó pè mí torí pé o free mọ́ mi, ó wá mú obìnrin kan wọlé, ó di mélòó?
sọ Yorùbá yìí gan sí. Bàbá Mohbad, obìnrin tí mo ní mo
Ẹ jẹ́ mẹ́ta lórí conference call.
Àti jẹ́ mẹ́ta lórí conference. Ìwọ ò record, obìnrin yẹn record.
Ìgbà mi ò máa wà ní life tí mi tí mo dẹ̀ even mo ti
Kò record yín. Nobody record you.
Ẹ wo argument
send
Bàbá Mohbad, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
yìí, bossman,
Aláàjì,
even mo
bossman,
Aláàjì, ẹ
ti screenshot ohun tí obìnrin yẹn ṣe, mo
argument yìí.
ẹ sọ Aláàjì
ti send ẹ̀ sí. Mo ti screenshot nǹkan tí obìnrin yẹn ṣe, mo ti send ẹ̀ sí without my consent.
Ok,
Wọ́n dẹ̀ lọ record, mo dẹ̀ ń play ẹ̀.
Tí obìnrin yẹn ṣe,
wọ́n play voice yín.
Tí obìnrin bẹ́ẹ̀ ni true ta.
obìnrin kankan ò record yín.
Alájì,
Bossman, bossman,
Obìnrin kankan ò record yín.
mo ti parọ́ mọ́, mo ti parọ́ mọ́ ẹ.
bossman, ẹja parí, ẹja sọ̀rọ̀ lẹ́yìn program sí.
Mo ti parọ́ mọ́ ẹ.
Mi ìfẹ́ kẹ́ máa argue lórí program sí.
Ẹ má bínú, mo ti parọ́ mọ́ ẹ nìyẹn.
Obìnrin kankan ò record yín. Bàbá irọ́ lélẹ́yìí.
Àní mo ti parọ́ mọ́ ẹ. Ohun tí mo screenshot yẹn, màá wá send ẹ̀ sí ìwọ náà.
Àwọn èèyàn ní kí n drop call wọn because agbátá kan máa sọ, mo ti pé táwọn èèyàn fi ránṣẹ́ ni pé ká drop call bossman pé because ṣe é pé tí èmi tí a ní ká sọ bó ṣe pé wọlé yẹn sìn.
Ó pè wọlé, ó mú obìnrin yẹn, ó wá, ó di méjì, ó ń record mi.
Ẹ̀yin tèmi tiẹ̀ wá ń sọ ni pé ṣe é pé plan tèmi ni pé
Ṣé bẹ́ẹ̀ ti jọ́ mọ́ ni? Now mo block òun sì, obìnrin yẹn sì ń pè mí, mi ò túmọ̀, ó tún record mi.
ẹni yẹn tó record yín.
Ṣé mo ti screenshot, mo ti send ẹ̀ sóbìnrin yẹn, bóyá kí n send ẹ̀ sóhun náà.
Ṣé ẹni tèmi tiẹ̀ ń sọ ni pé irú ọ̀rọ̀ báyìí, ẹ̀yin ètò lèèyàn máa ń sọ. Tá a bá dúró sí another one, more than one hour lákàn máa argue lọ lórí ọ̀rọ̀ wọn.
Ó ní wọ́n gbóbìnrin fún mi. Ṣé mo ní
Ẹ ni wọ́n gbóbìnrin fún yín.
ó hàjì obìnrin mọ́ mi?
Ẹ ló máa hàdó obìnrin, bóyá àwọn èèyàn record tá à ń sọ náà send ẹ̀ sí wọn. Bossman, wọ́n sọ pé wọ́n gbé obìnrin fún yín o, àbí pé ẹ gbóbìnrin fáwọn ìyẹn kọ́ náà sọ o. Ẹ̀yin ètò láti máa sọ̀rọ̀. Hello,
Hello, ẹ káàsán olóòtú, ẹ ṣì wà lórí program.
ẹ káàsán mà. Ah, ẹni sáà ti wà lórí program.
Yá, mo ń béèrè ni torí mo pè wọlé ńsìn ni mo dẹ̀ rí pé ó wọlé.
Ah, a ti wà lórí program.
Ok, bàbá Mohbad, ẹ káàsán o, ẹ kújọ́ mẹ́ta,
Kásán máa. Yes ma.
ẹ pẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́ bàbá Mohbad, mo fẹ́ fi ìyọ́nú Ọlọ́run láti fi sọ̀rọ̀ fún yín ni pé anything tí bossman bá ṣe, ó yẹ kí ẹ fi àforíjì fún àbí kẹ́ pé kẹ́ sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ tẹ́mi fẹ́ gbọ́ lélẹ́yìí.
Ṣé mo pé bossman ló ṣe ìtọ́sọ́nà bẹ́ ṣe rí pépà gbà láti ṣe toxicology tá lọ sí MLS. Bossman ò gbé Amẹ́ríkà o, ó drive wá láti odindi Canada. Èmi ni Múyìwá dé sílé ẹ̀, èmi ni mo gba Múyìwá sílé tí gbogbo wa fi lọ. A dẹ̀ tún fi bossman sílẹ̀ ní Pennsylvania fún ọjọ́ 3 tó fi lọ sí CNN.
Ẹ̀hẹ́n, settlement làwọn eléyìí.
Ọjọ́ 3 gbáko ni bossman fi dúró. Gbogbo àwọn tó yẹ kó bá wá láti Canada, gbogbo wọn láwọn ò lè lọ mọ́, òun nìkan ló drive wá. Ẹ dẹ̀ mọ ìrìn Canada, driving Canada sí Amẹ́ríkà kì í ṣèrìn kékeré.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, mo láì mo ṣe.
Bàbá Mohbad, èmi tí mi ń bá yín sọ̀rọ̀, èmi ni mo ṣètò sọ́nà tí Múyìwá gbé GoFundMe fún, tí mo ṣe, tí mo bẹ̀rẹ̀ GoFundMe. Èmi ni Múyìwá gbé GoFundMe fún.
Ok.
Nǹkan tí Múyìwá gbé GoFundMe dọ́dọ̀ mi, $40 ló bá dé. Kí n tó máa bẹ̀rẹ̀ sí ń pe àwọn ọ̀rẹ́ mi, gbogbo àwọn tí mo ti calculate tí mo pè sínú GoFundMe sìn, mo ti calculate 48 people, mi ò tí kà á tán.
A gbọ́dọ̀ ṣètò ọ̀rọ̀ yẹn. Ẹ
Yẹn báǹkì nìyẹn. Èmi àtọ̀rẹ́ mi dáwọ́ pọ̀ sí Wema Bank, half a million.
mo like
Orúkọ yẹn wà níbẹ̀, gbogbo receipt wà lọ́wọ́ mi o, bàbá Mohbad.
mo like màmá etí
Ok, àwọn blogger yín wá jáde, wọ́n ń gbé mi sórí afẹ́fẹ́, wọ́n bà career mi jẹ́, wọ́n gbé ọmọ mi dùn, wọ́n ń blog ẹ̀, bàbá Mohbad.
ẹ.
Hello ma.
Wọ́n ń ṣépè àwọn vengeance, wọ́n ń ṣépè fún mi tọmọtọmọ pé bàbá Mohbad ṣe máa bó ṣe lose ọmọ ẹ̀.
Láti Mohbad, ẹ̀yẹ máa wò, mo fẹ́ yẹ ẹ̀yẹ sọ̀rọ̀ tán. Hello mọ́mì, hello ma, mọ́mì,
Lọ́tà mi mọ́ gbogbo ilé o.
hello mọ́mì.
Mo ń dá yín lóhùn,
Mọ́mì, ṣe rí inú mi dùn pé call yín.
mo ń dá yín lóhùn, mo wà ń bí.
Mọ́mì, ẹ jọ̀ọ́, ṣe rí inú mi dùn pé call yín wọlé. Ṣe mọ̀ pé tẹ́ ẹ̀ bá lọ ráyè wọlé ńsìn, àní mọ̀ pé gbogbo irú àwọn nǹkan báyìí ó ń lọ. Èmi fúnra mi mọ ipa tí bossman kó nínú justice yìí. Reason nìyẹn tí mi ò ṣe fẹ́ kíjà wà láàárín wọn. A dẹ̀ máa parí ẹ̀ léni. Mọ́mì, ẹ jọ̀ọ́ mà, àtẹ̀yìn àti bossman pẹ̀lú bàbá, tá a bá parí ètò ẹ̀jọ̀ a máa sọ̀rọ̀. Ṣẹ̀gbọ́n mọ́mì, tó bá wá di lọ́la, tó rà máa wà lórí program láago 1 ọ̀sán ọ̀la náà, a máa parí ọ̀rọ̀.
Ẹ wò sà, ẹ wò sà, olóòtú, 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 olóòtú.
Yes ma, yes ma.
Ṣé mọ̀ pé ní Amẹ́ríkà tá wà, bullying is a crime.
Bẹ́ẹ̀ ni.
Kẹtọ́ ṣẹ̀ṣẹ̀ wá há kí kọ́fì tó wá gbé fọ́tò mi, ó hàn díẹ̀ mọ́, ó gbé mi sórí Facebook.
Ṣe rí tá a máa sọ pọ̀rọ̀ àwọn blogger nìyẹn.
Àwọn ọ̀rẹ́ mi ń pè mí láti Nàìjíríà tájọ wà nínú politics. Wọ́n ń pè mí pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, àwọn ń rí ẹ lórí Facebook.
Alhaji.
Mọ́mì.
Gbogbo wọn iná lọ bá mi dáwọ́ sínú asset fún bàbá o.
Alhaji.
Mọ́mì.
Alhaji.
Mọ́mì.
Wọ́n receipt ni mo ní lọ́wọ́ o.
Mọ́mì, mọ́mì, ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀ mà, ṣé ẹ̀ gbọ́ mà?
Alhaji.
Ṣe rí tí blogger, ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ pa blogger yẹn, bàbá kọ́ ló rán blogger o.
Mo ń gbọ́ yín.
Ṣé ẹ̀ gbọ́, mọ́mì? Ṣé ẹ mọ̀ pé òun kálukú kan tẹnu bọ̀?
Bàbá ń rí, ó yẹ kí bàbá ti dẹ́kun ẹ̀. Ó
Ẹ ṣe
Ah, ẹnu wọn.
yẹ kí bàbá ti dẹ́kun ẹ̀.
ẹ mo sọ̀rọ̀ ṣáájú pé ẹ gbọ́, ẹ gbọ́, ṣe rí gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí justice for Mohbad,
Ó yẹ kí bàbá ti dẹ́kun ẹ̀.
Ṣé ẹ̀ gbọ́, mọ́mì o? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ nǹkan tí bàbá ń sọ. Ẹ bá súnmọ́ bí wájú díẹ̀.
gbogbo wọn pátápátá ni mo appreciate.
Mo ń gbọ́ sà.
Torí a máa parí ọ̀rọ̀ yẹn lénìí. Mo tiẹ̀ láìkọ̀ ọ̀rọ̀ tí mọ́mì sọ yìí.
Ẹlòmíì kò ń ṣe owó nìkan ló ná, ó ná ara.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àánú ni mo rí gbà.
Ara ẹlòmíì ò tí ì yá dìsìn láìgbà tó ọmọ yẹn ti kú.
Àánú ni mo rí gbà lórí pé àwọn èèyàn dìde sí mi.
Bẹ́ẹ̀ ni.
Who am I tí màá sọ̀rọ̀ kàṣàkàṣà síyàn?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ní ìgbà tí ohun tí a jọ ń ṣe tó wá di pé àwa ń sọ negative words sí. Firstly, mi ò fẹ́ máa fọ̀rọ̀ tó wà negative sí bossman, mo block ẹ̀ fúnra mi.
Kẹ́ ẹ má bàa sọ̀rọ̀ ìbínú.
Ó bẹ́ẹ̀ ni.
Ok.
Obìnrin tí wọ́n jọ máa ń pè mí tó máa ń hàdí wọlé, mo sì ń gbé call yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan, not until tí ò sọ fún mi, ó record voice mi, ó fi ń ṣe ṣó. Èmi kẹ̀dẹ̀rẹ̀ mi ò ń wo TikTok.
Ṣé ẹ̀yin gbọ́ lórí TikTok?
Mo ní mo send ẹ̀ sí obìnrin yẹn, òun lòun fi defend mi ni. Ṣó o sọ fún mi, Alhaji? Ṣé mo ọ̀rọ̀ tá a bá jọ sọ, tí n bá padà gbọ́, ọ̀nà máa bí mi nínú. Ẹlẹ́yìn ò tẹ̀ ṣe rí.
Ẹ̀rẹ́ kí wọ́n sọ fún yín pé eléyìí tá à ń sọ yìí, ṣé ká record ẹ o?
Ẹlẹ́ẹ̀ṣẹ́ rí. Now, ibi tí èmi àti bossman àti woman yẹn sì kò lè pè mí kí n gbé. Mi ò sọ pé mi ò sọ pé bí yóò gbóbìnrin fún mi.
Torí ẹ ti ń bẹ̀rù. Torí ẹ sọ bẹ́ẹ̀ ń bíbà.
Mo ní ó hàjù obìnrin mọ influence ẹ̀ náà lò dọ́dọ̀ mi.
Ẹ ló máa di obìnrin kan mórí fóònù pẹ̀lú yín.
Adẹ̀jọ́ máa ń ṣe meeting, ohun tá a ti jọ dìjọ́ ń ṣe, tẹ́ wá rí àwọn kùdìẹ̀kudiẹ kan, ẹni tí ò ṣẹ̀ rárá rárá,
Ẹ jọ̀ọ́, ẹ má pè sórí direct call, WhatsApp call là ń gbé. WhatsApp call, WhatsApp call.
ẹni tí ò mọ nǹkan kan. Ẹ dẹ̀ lọ sọ pé ó gba 10%. Evidence wo lẹ rí? Ṣé bàbá tí owó tá a fún tó yẹ pé ó gbà partially lọ́wọ́ wa ló lọ yọ fún Gùrẹ́sì ni, àbẹ́mi mo yọ kí n tó kó lọ?
Hello mọ́mì, hello mọ́mì.
Mo wà ń bí sà, mo wà
Ìyẹn mo sọ pé ká bẹ̀rù Ọlọ́run.
Ẹ mọ́mì, mọ́mì, ṣe rí, inú mi dùn pé èèyàn bíi tiyín ti ráyè wọlé sórí, because call pọ̀ lórí ètò gan pẹ́ẹ́ tí ẹ̀ wà ráyè wọlé yẹn, ó múnú mi dùn.
lọ́dọ̀ yín sà, mo wà ń bí.
Ẹ jọ̀ọ́ mà, tí a bá ti parí ètò, torí a sì máa wà lórí rédíò 1 p.m. lọ́la náà, ṣùgbọ́n àwa àti yín pẹ̀lú Bossman a máa ṣe meeting láfta ètò yìí.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ jọ̀ọ́ mọ́mì, mo fọlọ́n bẹ̀, inú mi dẹ̀ dùn bẹ́ẹ̀ ṣe sọ tọkàn yín jáde.
Ok sà.
Àní bàbá Mohbad àti gbogbo àwa tá à ń tẹ̀lé wọn, bàbá Mohbad kan làwa ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Mohbad tó kú, justice ẹ̀ ní gbogbo wa ń wá kiri. Bàbá Mohbad kan là ń jà fún un, but inú mi dùn pé tó wà lọ́kàn yín ẹ ti sọ jáde. Bossman náà tó ń dùn wọ́n, wọ́n á sọ, bàbá náà sọ, ajẹ́ mẹ́rin. Á mọ̀ pé Ghana tí wọ́n wà yìí, ibẹ̀ láti parí gbogbo tó bá ń bẹ́ ńlẹ̀, torí pé Bossman akíkanjú ni Bossman nínú justice tèmi gangan mọ̀. Ṣùgbọ́n tẹ́sù bá fẹ́ gbógun àwọn anti justice, inú wọn máa dùn pé à kán tiẹ̀ bára wọn jà, káàrin wọn dàrú, kí wọn kálukú tiẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Torí Bossman, in fact, ó di time kan sà, Bossman ní ṣé mo ti gbowó ni?
Add nǹkan kan mọ́.
Ṣé ẹ̀gbọ́n mà, time kan ní Bossman sọ fún mi gangan pé ṣé mo ti gbowó ni fi sọ̀rọ̀ justice mọ́ ni, pé mi gbé call àwọn mọ́.
Mo ń gbọ́.
Mo ní à orí tèmi gan ti fẹ́ blow ni, àṣà àwa náà sàtún lè kú báyìí kẹ́ tó máa béèrè justice fáwa náà. So mọ́mí, a máa pè é lẹ́yìn ètò.
So
Aláàjì, ẹjọ́, ṣé mo lè add nǹkan kan mọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí?
Ó yẹ hádìí ẹ̀ tí ì bá ti sọ̀rọ̀ ìjà.
Ọ̀rọ̀ Jacob.
Ok.
Bàbá Mohbad, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lẹ́nìí pé títorí tiyín ni mo ṣe discipline kò ní bàjẹ́.
Ok.
Torí tiyín tí kò ní bàjẹ́ bá ń gbé yín tí máa ń rí clip yẹn. Ara mi máa ń bù máa ṣọ ni. Tẹpẹtẹpẹ. Torí tiyín ni mo ṣe competition láti odindi Amẹ́ríkà sí Nàìjíríà tó fi gbé kò ní bàjẹ́. Tí àwọn tiyín tún ń bú mi lórí ẹ̀.
Alhaji,
Ọ̀túnba wà ń bẹ́ ọ, Ọ̀túnba Awópéjú tó ń bu yín.
Ètò dùn màmá náà sọ yìí o.
hello, hello,
Mo ti rawọ́ létí Ọ̀túnba kí n tó jáwọ́.
hello,
Pé wá ẹ̀yẹ́ ń tọ́mọ ẹ kú, báwo báwo lẹ ṣe ń bu báyìí? Mo ti rawọ́ létí Ọ̀túnba.
hello.
Ìgbà tí mo gbọ́ pàwọn èèyàn yín ṣe ń bú mi, mo ṣe jáwọ́ ti Ọ̀túnba. Torí tiyín pé kí n lè ṣọ́ọ̀tì ẹnu kò ní bàjẹ́ kó yé bú yín mọ́. Ṣé ń gbọ́ lẹ́yìn bàbá mo bàbá
Ẹ ṣe, ẹ ṣe,
Wọ́n ń gbọ́ yín, wọ́n ń
Mohbad?
ẹ ṣe. Gbogbo ohun
gbọ́ yín.
Ṣé blogger yín yẹn, èmi ò ní take it easy pẹ̀lú wọn.
tẹ́ ń sọ ni mò ń gbọ́. Yeah. Ẹ gbọ́, ẹ
Mi ò ní
Ẹ má worry mọ́mì.
gbọ́.
take it easy pẹ̀lú wọn.
Ẹ jọ Aláàjì, ẹ kàn jẹ́ kí n
Bí wọ́n tó bá di láàárọ̀ ọ̀la, mo ń lọ sí German embassy. Ó ti gba police report, mo dẹ̀ ti gba petition lọ́wọ́ lọ́wọ́ lọ́ọ̀yà mi.
ẹ lọ. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
I'm going to German embassy tomorrow morning. Ẹ ṣé sà.
Ẹ ṣé mọ́mì, á sọ̀rọ̀ lẹ́yìn ètò mà.
Ṣe rí
Ẹ ṣé gan mọ́mì.
ẹ, mo kàn fẹ́ ṣàlàyé ohun tí mo fẹ́ ṣe lálàyé ni wípé ṣé ibi tí wọ́n lọ report sí yẹn, ṣé justice náà wà lọ síbẹ̀?
Ẹ fẹ́ ṣàlàyé kan kí n tó gbé call yìí, mo fẹ́ kẹ́ ṣàlàyé yẹn tán.
Ìbéèrè àkọ́kọ́ ní obìnrin tí ó kúrò lórí fóònù yìí.
Ìyẹn
Ṣé rí nga Germany embassy yẹn, ṣé justice ni àwọn tí mi ò gbéṣẹ́ fún ẹnikẹ́ni.
ṣé ní German embassy? No, etí àwọn ń sọ ṣé tí ẹ rí ẹ wò sà. Daddy Mohbad, mo fẹ́
Ẹ lọ́sà, mo fẹ́ sọ fún gbogbo blogger pátápátá, mi ò gbéṣẹ́ fún ẹnikẹ́ni.
direct call and pick, ẹ má pè sórí ẹ. No, WhatsApp call and pick, WhatsApp call, WhatsApp call.
Ẹ jọ̀ọ́, ṣé rí gbogbo àwọn tọ́lọ́run ń lò fún mi, Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé wọn dìde ni.
Ẹ̀hẹ̀n, Daddy Mohbad, mo fẹ́ ṣe correction kan sàkẹ́ tó lọ. Ṣe rí màmá tó pè tán sìn?
Yeah.
Ṣe rí German embassy àbí wọ́n fẹ́ lọ sí France embassy or any embassy, àwọn ní right. Ṣé ẹ mọ̀ tí wọ́n fẹ́ lọ ṣe? Wọ́n fẹ́ lọ dí pẹ̀lú àwọn tẹ̀yìn òrànṣẹ́. Ṣé ẹ̀gbẹ́ yìí òràn wọn ṣe tí wọ́n ń bà wọn lórúkọ jẹ́.
Bẹ́ẹ̀ni,
So àwọn tí justice wọ́n ń ṣe yẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀ ń bá wa, wọ́n náà ń gbé fọ́tò ọmọ àwọn, wọ́n lọ máa fojú sunkún ọmọ, wọ́n ń ṣépè fáwọn.
wọ́n lọ ṣépè, wọ́n ṣépè fọmọ wọn.
So ẹ tó ń ṣépè fún wọn làwọn fẹ́ lọ dí pẹ̀lú lọ́tọ̀. Torí mo mọ̀ pé kò possible kẹ́ gbé fóònù kẹ́ máa ní blogger ọ̀yẹ́ máa bá ń bú Quadri Hamzat lọ.
Ah, ah, ah.
Kò lè ṣẹlẹ̀, èmi gan mọ̀ pé ẹ lè ṣe bẹ́ẹ̀.
Even sir, ohun tó lè mú kí n sọ negative word jáde, ẹni yẹn ti tẹ̀ mí mọ́lẹ̀ púpọ̀ jù.
Lẹ́dẹ̀ ni pé ẹlòmí lẹ́fílẹ̀ ń block ẹlòmí.
Ẹ̀yin náà ẹ wo ti ìyá Mohbad, mi ò sọ̀rọ̀ against ẹ̀ rí. Ohun tí ẹ bá gbọ́ lẹ́nu mi,
Ọ̀fẹ́ dàbí pé ní ìgan lẹ́fẹ̀ẹ́ sọ̀rọ̀ tó le jù sí ìyá Mohbad rí. Torí ẹ lẹ́ mọ́ avoid. Tá a bá ti bí ní ìbéèrè débẹ̀, ẹ ní àbọ̀ wà bá lọ́rọ̀ tiẹ̀. Àwa wá rò pé ẹ tó ti ń fall in love ní ṣe é pé kí ló kọ kí ní tá máa ṣe lọ́ọ̀dì 14 Valentine bọ̀, àwa rò pé torí Valentine lẹ fi ń.
ẹ wo Aláàjì, èdè ayé ò ní mú mi.
Àmì.
Ẹni tó rò tuntun, òun náà lè ṣọ́ mi mú.
Bẹ́ẹ̀ ni, ó lóun mọ tó fi lè mú yín tó bá fẹ́ mú yín.
Ẹnìkan tẹ̀ tún sọ fún pé nínú A àti B, ọkọ ẹ̀ rèé o, tàrà bí rèé o, ta ló máa mú? Ó ní òun máa wọn méjèèjì, Jésù ló ń dìbò fún.
Jésù sì rèé, wọ́n ti kàrá gbélébù. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ ẹ má gbàgbé, ó ṣeé ṣe ni mo fẹ́ sọ, ó ṣeé ṣe ni mo fẹ́ sọ, òun ni information if you are very important.
Ẹ wo,
Bàbá Mohbad yóò ní láti mú mi kán dé refresh brain wọn díẹ̀.
yes,
Á tún pàdé tó bá di lọ́sàn-án ọ̀la, aago 1 ọ̀sán ọ̀la náà ní Ghana time.
bẹ́ẹ̀ni,
Ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé Facebook wa la máa lò. Ó jẹ́ Facebook, bóyá Facebook yẹn máa wá before 1. So, ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti follow Facebook page wa ní QH Radio, ẹ lọ sórí Facebook, ẹ lọ search fún QH Radio. Ṣe rí QH Radio yẹn, capital letter la fi kọ́, kò dẹ̀ sí nǹkan kan lẹ́yìn ẹ̀. A kọ QH Radio kìíní kan, a kàn kọ QH Radio nìkan ló wà ń bẹ̀, capital letter ló dẹ̀ wà ń bẹ̀. So ẹ wà ti rí logo wa, green and white, òun náà fi design QH yẹn. So QH Radio yẹn, ẹ lọ search fún in case tó bá jẹ́ pé orí rédíò yẹn, tó bá jẹ́ pé orí Facebook yẹn la máa lò lọ́la. Ẹ ní sọ pé bóyá ah ìgbà tó dẹ̀ ń ṣe é ǹdẹ̀ wá sí ń bẹ̀ o. Ẹ lọ sórí Facebook báyìí, kẹ́ lọ search fún QH Radio. QH Radio, logo tó dẹ̀ wà ń bẹ̀ green and red, òun ni ìtàn fi design rẹ̀, green and red òun ni o. Ẹ jẹ́ ká sọ yìí, ẹ ti rí logo yẹn lélẹ́yìí.
sọkè.
So lórí Facebook bẹ́ẹ̀ ṣe máa rí nìyẹn. Ẹ jọ̀ọ́, gbogbo ọ̀rọ̀ tó bá ṣẹ́kù, a lè sọ̀rọ̀ ìtàn lè ní Daddy Mohbad. Kí ló fà á tó fi máa àjọ case ńgbẹ́ ìjọba dáàrin kan wọ́n á ní ẹ̀mí gan tó ṣe yẹ kí n mú mi, ẹ mú mi ṣé kíní kùnú tẹ̀ mú tí yóò sì kankan bẹ́ẹ̀ mọ́.
Ẹ torí pé tó bá ti pọ̀ jù, ẹ ẹ o kò sí nǹkan kan tó ń bẹ̀ àwọn bẹ́ẹ̀ mọ́, àwọn àbámi wá mi sí. Ṣé rí àwọn ọ̀rẹ́ mi tí mi ò tí ì rí, àwọn bíi DJ Bar, ṣé rí pé mo sọ pé tí n bá dé bí, ilé máa kún, a máa ríra.
Ah, iná ni ẹ ti rọ̀ ọ̀la nílé òkun. Mo fẹ́ rí bẹ́ẹ̀ bá kú lórí ètò lẹ́nìí, ẹ tí ọba bu yín kan bu yín, èmi ń gbé yín lọ ọjà ayé ń sìn àti ayé bọ̀bọ̀.
Ok, so èmi fẹ́ rí òun yẹn gangan. Ohun tó ń lò tó fi jẹun tó ń sanra ń bì, èmi náà fẹ́ sanra.
Ẹ ti tán. Ẹ tí ọba bu yín kó bu yín, tá a bá kú òǹbí, èmi ń gbé yín jáde.
Ẹ ṣé gan ni, ẹ kú àlejò mi.
Bí wọ́n bá bu yín kan máa bu yín sílẹ̀. Torí ẹ gbádùn ẹ̀kẹ́ yín bàkẹ́ tó délé yóò ju ti DJ Babs lọ.
Yà, ẹ ṣé.
Ẹ̀yin ará alẹ́ tẹ̀ bá ti follow Facebook page wa, ẹ lọ sórí Facebook, ẹ like kẹ́ dẹ̀ follow QH Radio, QH Radio yẹn, capital letter la fi kọ o. Àdẹ fi nǹkan kan sí lẹ́yìn. Tẹ́ bá ti rí QH Radio anything tẹ́ bá ti kọ́ sẹ́yìn ẹ̀, ẹ má follow ẹ̀. QH Radio nìkan òun náà ni logo tó dẹ̀ wà ń bẹ̀, green and red, òun ni logo wa. Ẹ lọ follow ẹ̀ kó tó dọ̀la. Ẹ lọ máa follow ẹ̀ báyìí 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 báyìí, sódà tó bá di lọ́la á lè pàdé ńbẹ̀. Daddy Mohbad, mo fẹ́ kẹ́ ẹ sọ fáwọn èèyàn wípé ah, mọ̀mọ́ yìí, ẹ jẹ́ ah, Mrs Abraham lọ ayayayayayaya, wọ́n ti wà.
Àwọn ìyá mi ni. Oh, la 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 la.
Mọ́mí, ẹ dákun, ẹ dákun, bí ò tiẹ̀ ju ìbéèrè kan lọ, kẹ́ ẹ rìsáàfù yòókù dọ̀la.
Ẹ pẹ̀lẹ́ sà. Yes. Okay sir, okay sir.
Mo fẹ́ kẹ́ ẹ béèrè ìbéèrè kan síbi méjì.
Mi ṣẹ́ tẹ rí ẹ ìbéèrè tí mo fẹ́ béèrè ni kò ju pé ibi tí a bá ọ̀rọ̀ dé nípa ti corona ìyẹn bẹ́ẹ̀, àwọn yòókù máa reserve ẹ̀dọ́là, but ẹ Alhaji, mo tọrọ orí ọ̀fẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun.
Mo kàn fẹ́ pé bàbá Mohbad níjà ni.
Ok, àyà ayé làwọn eléyìí.
Bàbá Mohbad, ìpèníjà tí mo fẹ́ pè yín ni wípé ṣe rí ẹni tí Ọlọ́run bá ń ṣe tiẹ̀, kò sẹ́ni tó lè dojú ìjà kọ. Mo fi ìyọ́nú Ọlọ́run mo fi bẹ̀ yín gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, iṣẹ́ tá a gbélé yín lọ́wọ́. Gbogbo ìgbà la máa ń sọ wípé àwa tá a gbé true justice dání, kò sí bí èèyàn ṣe máa ṣe orí ọrùn torí òní mì. Ẹ lọ mú ọ̀pọ̀lọpọ̀ sùúrù, bàbá Mohbad. I know I can feel your pulse. I know you are not the same person tí mò ń gbóhùn ẹ̀ lénìí. Gbogbo èdè tẹ máa ń pè tẹ́lẹ̀, òun kọ́ lẹ̀ ń pè. Mo dẹ̀ mọ̀ pé kò sẹ́ni tán máa pè tí ò ní rí wí. Mo fi Ọlọ́run tẹ̀ ń sìn, àwọn tẹ́ tara wọn jáde àti gbogbo àwọn abiyamọ tó ń darapọ̀ mọ́ yín, mo fi bẹ̀ yín, bàbá Mohbad.
Ṣe.
Ẹ̀yin ni àwa ń wò. Even lára àwa tá a gbé justice dání nípa pé ara ń ta wá, Ọlọ́run ò ní jẹ́ ká ṣe ọ̀rọ̀ sọ.
Àmín, àmín.
Ẹ ní ṣe ọ̀rọ̀ sọ, bàbá Mohbad.
Àmín, àmín, àmín Jésù.
Ẹ mú ọ̀pọ̀lọpọ̀ sùúrù, kẹ́ fi ọwọ́ wọnú.
Yes, yes.
Ẹ má jẹ́ kí èṣù kó tì yín débi pé èdè tí a fi sí yín lẹ́nu, wọ́n á gbà jáde lẹ́nu yín.
Ẹ ṣé mà.
Ara ń ta abiyamọ, gbogbo àwọn tó ń pè tó ń gbé true justice dání, bàbá Mohbad, ẹ lè rí wọn. Ọ̀pọ̀lọpọ̀ ní ò tiẹ̀ ní orí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ síta fún ìdí kan tàbí fún míì, but mò ń fi Ọlọ́run tẹ̀ ń sìn, mo fi ń bẹ̀ yín àtàwọn tẹ́ tara wọn jáde, àti pé Mohbad tẹ̀ ń jà fún ń rí gbogbo ìgbésẹ̀ yín, akitiyan yín àti everybody.
Wọ́n ti sọ̀rọ̀ síta. Yes,
Ẹ jọ̀ọ́, ẹ lọ ṣe sùúrù.
yes.
Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ burúkú kó jáde lẹ́nu yín.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Ṣó ti yé yín?
Ẹ ṣé.
Wọ́n ní tí ọ̀rọ̀ bá dojúrú, ká tọ̀ àwọn àgbààgbà lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti tọ̀ àwọn àgbààgbà wá, wọ́n dẹ̀ ṣetán láti gbà yín.
Ṣé.
Wọ́n ti
Tẹ bá bi Aláàjì nínú àwa tá a wà nù PH radio yìí, àìmọye ìgbà la máa ń challenge wọn pé ṣán gbé justice Mohbad ṣá ti gbàgbé ẹ̀ ni.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ nígbà tí ẹ mọ́mì, ṣé ẹ rántí ọjọ́ tí Comrade Sowore wá bí tójú agbó fẹ́ dàrú lórí ètò?
So mo fẹ́ kẹ́ wò láti bẹ̀.
Àwọn ní ẹ ṣẹ́tù ẹ̀jọ́ tá à ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni. So
Àwọn èèyàn ti bínú sí Sowore pé kí ni máa yìí ń bá wa sọ lórí justice tí ò tiẹ̀ pé bọ́jà àbọ̀ ọjà ọba pé ọwọ́ àwọn ò lè tó bí ọ wà.
Yeah. Ẹ ṣé, ẹ ṣé mọ́mì. Mo appreciate.
mo ń bẹ̀ yín ní bàbá Mohbad, ẹ jọ̀ọ́, ẹ lọ bu omi sùúrù mu.
Yeah. Yes. Mo.
Nǹkan tẹ̀mí fẹ́ kẹ́ máa pè ní pé ẹ ṣe ètò kan tínú mi dùn tẹ́ ẹ sọ̀rọ̀ nínú interview kan tẹ́ ẹ ṣe pé ẹ ń bẹ bàbá wa Bọ́lá Tinubu, ẹ ń bẹ IG, ẹ dẹ̀ ń bẹ Sanwó-Olú.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ kéde yẹn kó jábọ́, ẹ má jẹ́ kó parẹ́ lẹ́nu yín. Continue on that slogan.
Yes.
Ok,
Ẹni tí Ọlọ́run máa lò tó máa lò wọ́n àmọ́ bàbá Mohbad, ẹni tí Ọlọ́run máa lò àmọ́, but don't relent.
Yes. Thank you very much.
Ẹ má jẹ́ kí èdè tí ò dáa kó jáde lẹ́nu yín. Ẹlẹ́nu ara ní gbogbo wa, but mò ń bẹ̀ yín ni.
Yeah. Ẹ ṣé, ẹ ṣé mà.
Wọ́n ní ìbùkún ni fún ọmọ náà tó fi ọgbọ́n ṣe.
Tó fọgbọ́n ṣe.
tó fọgbọ́n ṣe.
Mo gbọ́ lórí Latisneh lánàá tó jẹ́ pé àwọn èèyàn ń jà fún yín gan pàápàá lórí ti Yomi Fábíyì pé bó ṣe ń pèdè, bó ṣe ń call yín out kò dáa. Ọ̀pọ̀lọpọ̀ ló ń jà fún yín gan tẹ̀yìn gan ò mọ̀.
Bẹ́ẹ̀ ni.
So ẹ jọ̀ọ́, mo mọ̀ pé abiyamọ ni yín, ẹ fọwọ́ wọ́nú.
Ẹ ṣé mà.
Gbogbo àwọn tó dẹ̀dà bíi pé àìṣedéédé wà pẹ̀lú ẹ̀yin àti wọn, tán bá ti bá yín dá sí i, àgbà máa ń gbà ní. Mo fẹ́ kẹ́ fọwọ́ wọ́nú. Ṣó ti yé yín?
Mọ́mì, mi ò ẹ ṣé mà.
Ẹ jẹ́ ká ní peace. When there is peace, there is love. When there is love, there is peace.
Yes. Yes ma.
Jésù á fún wa ṣe. Ẹ máa
Thank you ma.
Ẹ ṣe mọ́mì, ẹ ṣe
tẹ̀síwájú, Aláàjì.
Èmi ń fi àkókò yìí sọ fún gbogbo èèyàn pé gbogbo èèyàn ni mo nífẹ̀ẹ́.
gan mọ̀.
Mi ò dẹ̀ torí pé ohun tí wọ́n ṣe ó jọ mí lójú.
Èèyàn ti ń kú nílẹ̀ yìí, kì í ṣe ọmọ mi kan ló máa kọ́kọ́ kú.
Àbí ẹ wo, rẹpẹtẹ láfta tiẹ̀.
Ṣùgbọ́n respond àwọn èèyàn ó jẹ́ kí n mọ̀ wípé Ọlọ́run ń lò wọ́n fún mi.
Bẹ́ẹ̀ ni, orí ọ̀fẹ́ lẹ́rí gbà.
Ṣé ẹni tó fún mi lówó lẹ́nìí, tó bá pọ̀ nìkan ni mò ń kọrin kì, àwọn tó sì máa ṣe lọ́la ńkọ́? Tó sì máa padà tún ṣe, ṣé màá wá fojú pa wọ́n rẹ́?
Àbí wọ́n máa sá sẹ́yìn.
Mi ò fojú pa ẹnikẹ́ni rẹ́ o.
Ẹ wo, ìdí nìyẹn tẹ́ ẹ fi rí pé tẹ̀yìn bá ti dórí rédíò la fi máa ń kí wọn.
Aláàjì. Now, Bẹ́ẹ̀ ni, mo wá ń fi àkókò yìí rọ ìjọba Lagos State lórí corona inquest tí wọ́n postpone. Ẹ jọ̀wọ́, kán bá wa ṣí padà. Bàbá wa
Bọ́lá Ahmed Tinubu.
Bọ́lá Ahmed Tinubu, ààrẹ wa, ẹ jọ̀wọ́, kí má bàa kú sílé. Alájì, ìgbà tí wàhálà yìí dé ni mo mọ̀ wípé ebi nìkan kọ́ ló lè pààyàn sílé o.
Ebi nìkan kọ́.
Ìbọn kọ́ ló lè pààyàn sílé o. Àìrídájọ́ òdodo ó lè mú kéèyàn kú sílé. Tẹ́ bá wo ìsọ̀rọ̀ sí mi sà, kí má bàa kú sílé ni o. Òun ló jẹ́ kí n jáde. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí yàtọ̀. Mo wá ń rò ó, mò ń rò ó, mò ń rò ó pé ṣé bàbá wa Sanwó-Olú á máa wò mí ràn báyìí ni?
Ní màmá fi ní kẹ́ ẹ máa tẹnu mọ́ wọn, kẹ́ ẹ sì máa tún gbé wọn pé kán dàkún.
Kí má bàa kú sílé.
Torí ìpínlẹ̀ wọn ló ti ṣẹlẹ̀.
Ló jẹ́ kí n bọ́ síta o. Mo bẹ̀ wọ́n o, kán jọ, kán bá mi dá kòrónà yẹn padà kí ohun tó ń rùn lẹ̀ kó lè tètè Òkú ọmọ yẹn wà níbi tó wà nínú fìríjì báyìí o.
Kó lè tètè tán.
Bẹ́ẹ̀ ikú ọmọ yẹn là ń wá tó fi lọ exhume ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Kí ló pa?
Láì wá rí ikú ọmọ yẹn, ṣé a máa lọ sí ni?
Torí pé ta torí ẹ̀wù náà nìyẹn. Mo mọ̀ pé àwọn ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n ó ṣe nǹkan kan lórí ẹ̀, wọ́n ó ṣe nǹkan kan torí pé ọ̀nà rí ọ̀rọ̀ yìí ti dójú ẹ̀.
Àti IG wa náà.
Bẹ́ẹ̀ ni, kán dákun.
Jọ, ẹgbẹ́ tó kù, kán bá mi Wọ́n ṣàánú mi.
Ẹ dákun. Ẹ mọ ẹ̀yin ọlọ́pàá, ẹ jọ̀ọ́, kẹ́ ẹ bá wa ṣe kinní yìí. So ẹ sọ fáwọn èèyàn pé a tún pàdé tó. Ẹ̀yin èèyàn, má gbàgbé, aago 1 lọ́sàn-án ọ̀la náà ní Ghana time, 1 p.m. Ghana time. Ṣùgbọ́n èmi ò má nípa tán blogger bàbá ń lọ ọjà yìí láìpẹ́ yìí. Ọdún obìnrin sì kọ́ ni ẹ̀ ń lọ. Afẹ́ kí wọ́n jẹ ń tó dáa, kí wọ́n mú nǹkan tó dáa. Ìjọ kan náà lè fi yarí nìtí.
Nbọ̀lẹ́rẹ́ kéré ti ń bọ̀.
Àbí ó ti ẹ̀rù pé màá rí létí.
Pẹ̀lú èjì mi yìí, 58 years, kí wọ́n fi earring sétí.
Àbí.
Ohun tí ẹ̀mí Ọlọ́run gbélé mi lọ́wọ́ ńkọ́? Iṣẹ́ ìránṣẹ́ tí mo gbà ńkọ́? Wọ́n á gbé earring sétí. Ṣé ìyẹn mo fẹ́ fi jayé? Àwọn Amẹ́ríkà ló ń ṣe é. Mi ò bú àwọn tó ń ṣe é o.
Àbí bọ́tẹ́ yóò ṣe.
Mi ò ṣe. Nígbà tó ní káwọn ọmọ Ísírẹ́lì, wọ́n ní ẹ jáde, lílọ tí ẹ ó lọ yìí, ẹ ò ní lọ lọ́wọ́ òfo. Now, kí ni Bíbélì wá sọ pé kán ṣe? Ó ní kán wọlé tọ̀ àwọn tó ti mú wọn lẹ́rú, ẹ kó ohun tó wù yín. Àwọn míì wá kó góòlù ní ẹ fi máa ń wo àwọn ọmọ Ísírẹ́lì, ibẹ̀ ni góòlù pọ̀ sí jù o.
Israel.
Ẹ àwọn ló kó ń jọ sí, torí pé wọn ò lọ lọ́wọ́ òfo. Mo gbà á ládùúrà fún gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, gbogbo tẹ́ ẹ dáwọ́lé, ẹ ò ní ṣe lásán.
Àmín.
Mo ní ìdáwọ́lé yín nínú ọdún yìí, lórúkọ Jésù, kò yọrí sí rere.
Àmín.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Tó ẹ̀yin yẹn wá, a jẹ́ pé a pàdé tó bá tó di lọ́la. Ṣùgbọ́n kó tó dọ̀la, tẹ́ bá ti ń kúrò lórí rédíò lénìí, ẹ lọ follow Facebook yẹn tẹ́yin ò bá tí ì follow ẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì débẹ̀, tẹ́ ẹ̀ bá tí ì follow ẹ̀, ẹ lọ sórí Facebook, ẹ lọ follow page yẹn, QH Radio. Ẹ má gbàgbé o, tẹ́ bá rí QH Radio anything, ẹ má follow ẹ̀. QH Radio nìkan la kọ síbẹ̀, capital letter la dẹ̀ fi kọ́. Ẹ dẹ̀ ti rí logo wa wípé green and red, green and red òun la fi design ẹ̀. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ní nǹkan míì tẹ́ fẹ́ sọ, ẹ jẹ́ ká calm down díẹ̀, ẹ jẹ́ ká calm down díẹ̀. Ibi tí a bá sọ̀rọ̀ sí lénìí, a bá dórí ètò lọ́la, a wà tẹ̀ wájú. Bossman àti bàbá àti mọ̀mọ́ tán pè wá lẹ́ẹ̀kan yẹn, òní náà ni kò ní dọ̀là lágbára Ọlọ́run. A tún pàdé lórí ètò. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wá. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì.
QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.